Níbikíbi tẹ́ ti láǹfààní láti máa wò mí, mi ní wá ń tì, ẹ ní wá mi tì, Ọlọ́run ní fi wá wọn ra wa. Ẹ kú dédé àkókò yìí, mo kí n pẹ́ kú àtàárọ̀ o. Well, bẹ́ẹ̀ bá gbàgbé, a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan lánàá lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ fún ní follow up ni, ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ expose ni, because ó fẹ́ lọ́wọ́ kan èèyàn jẹ. Mọ́dẹ̀ mọ̀ wípé mi àkàndọ̀rọ̀ àwọn kòǹkò bí n ò bá rí n ò ní wí, mi kì í dẹ̀ gbèsè yín òṣìkà. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ tá a fẹ́ tú lórí ìṣẹ̀lẹ̀ Bàbá Ìjẹ̀ṣà, Princess Ìyábọ̀ àti ọmọdébìnrin tí wọ́n ní wọ́n fipá bá dàpọ̀. So mo wá sọ lánàá, mo ní mo ní àwọn ẹ̀rí kan lọ́wọ́ láti fi síta, láti fi hàn pé lóòótọ́ lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ò mọwọ́ tí ò mẹsẹ̀, tó jẹ́ wípé àkóbá ni wọ́n fi ṣe fún un, because I could see many people tí wọ́n argue lọ́tún, argue lọ́sì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń blame Bíọ́lá Adébáyọ̀, wáyé tó ṣe máa gbé Bàbá Ìjẹ̀ṣà wá. Àwọn kan ní àfàìmọ̀ kọ́mọ̀jẹ́ Yomi Fábíyì ló máa rán Bàbá Ìjẹ̀ṣà sẹ́wọ̀n padà. Eléyìí tó yà mí lẹ́nu jù lọ ńbẹ̀, ó ní ti òṣèré orí ìtàgé ní Fẹ́mi Branch, tí mo máa ń wò wípé ó wà intelligent, mo máa ń wò pọ́ gbọ́n. Mo ti wá gbàgbé pé ìbò kọ́ lọ gbọ́n. Ìyẹn lè gbé ìbò kí làákàyè ẹ̀ ó ti sá kó ti sákì. Ìyẹn lè gbé ìbò kọ́ mọ́ lọ́pọlọ wẹ́. Ó wà nú àwọn ọmọ ìgbàlódé àti ọmọ àtijọ́, àwọn àgbélẹ̀rọ ọmọ wọn máa lọ́gbọ́n àtinúdá. Àwọn ọmọ olówó, kódà kéèyàn má lówó lóòótọ́ o, ṣùgbọ́n àwọn ọmọ olówó tí wọ́n lọ iléèwé tó túṣì, àwọn á máa lọ́pọlọ òwe ńgbà míì. Ọpọlọ òwe tí wọ́n sì máa ń ní ọpọlọ ìbò fífọ̀ ni. Wọ́n lè má nímọ̀ ìjìnlẹ̀ nínú nǹkan tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, kì í ṣe gbogbo wọn o, àwọn kọ̀ọ̀kan nínú wọn máa ń gbọ́n nú, wọn máa ń gbọ́n lẹ́yìn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni kì í gbọ́n nú tí ì gbọ́n lẹ́yìn. Ńlá fi pé ọmọ àfìsẹ́wò ní dàgbà, ọmọ ojú ọjọ́ ò tó gègé. So having said that, ìkan náà mo tó ń wò yìí, Princess Comedian in tears, cause of what Abiola, actress Biola Adébáyọ̀ did. Àbọ́lọ́nfẹ́ kọ́ Princess yọ ni ní Biola Adébáyọ̀ ṣe. Princess ọ̀ mọ̀jẹ̀kún lọ́n tiẹ̀. Lọ sùn jàre, máa play ẹ̀ ní ìsìn, máa play nǹkan tó sọ. So like I said, some people reacted emotionally, some people reacted sentimentally. Ìwọ̀nba pélé mọ́ láàrin wa ní mọ́ láròjinlẹ̀, máa proof ẹ̀ fún rẹpẹtẹ. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti hámà Bàbá Ìjẹ̀ṣà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò wípé kò yẹ kí Bàbá Ìjẹ̀ṣà ó padà sí society mọ́. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ lọ lánàá, ẹ̀rí mo fẹ́ mú jáde lónìí. So ká tó wá mú ẹ̀rí jáde, ó láwọn nǹkan kan tí màá jẹ́ kí tí yín ó gbọ́. Tẹ́wọ̀n pé bí tí ọ̀gbọ́n yìí kàn inú kì í bà á jẹ́. So mo kí gbogbo wa pé ẹ kú dédé àkókò yìí níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí, láti máa gbóhùn mi. Ibi àtìbànújẹ́ ò ní délé yín. Bí wọ́n bá ń pín mẹ́ta òní ní ẹ̀ ní ṣọ̀fọ̀ ọmọ, ẹ̀ ní ṣọ̀fọ̀ aya, ẹ̀ ní ṣọ̀fọ̀ ọkọ. Mo kí ń káàbọ̀ sí ètò tó máa lágbára. Mo wá ń bẹ̀ yín pé bẹ́ẹ̀ ṣe ń wọlé òun, kẹ́ ẹ máa bá òun pín program yìí. Ṣẹ̀bẹ́ mo lè bẹ̀ yín torí pé mi kọ́ mo ra data fún yín.
Ṣùgbọ́n àjọ máa sọ̀rọ̀ lónìí, àjọ fìwẹ̀dá hàn lónìí. Báyé bá ń yẹ ni ò ká máa ṣọ́ra, ká ké pe Olúwa ò kó máa ṣọ́ wa, kó gbà wá lọ́wọ́ ọmọ aráyé, káráyé má kọjú ibi sí wa ò. Àtòrè láyé ara mi ò, ee, àtòrè láyé o. So bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, ẹ bá ń pín program yẹn. Now, ọ̀rọ̀ princess tí mo rí nísìnyí, ẹ jẹ́ n sáré play orí lẹ́yìn o.
This Adébáyọ̀, because kò ń ṣe ẹni tó jalè, it is not the person who stole something alone that is it.
Princess yìí máa ń múnú bí mi lọ́pọ̀ ọgbà. Ẹkún òfò ní máa ń kọ́kọ́ ń sun tiẹ̀. Yorùbá sì ti parí ọ̀rọ̀ wọn ní asunkúnrojọ́ ilé ní tú. Princess yìí ó fẹ́ràn ẹkún. Ẹkún ní fi ba gbogbo nǹkan jẹ́. Ẹkún ló fi kó bá bàbá Ìjẹ̀ṣà, ẹkún ló fi fa bàbá Ìjẹ̀ṣà mọ́ra, ẹkún ní fi ṣe gbogbo nǹkan tiẹ̀. Problem àwọn èèyàn kan ni pé àìníbùjókòó aláyọ̀ kì í jẹ́ kí wọ́n fẹ́ni tí yóò níbùjókòó aláyọ̀. Sọ nípa àwọn èèyàn kan máa advice èèyàn, wọ́n lè advice ẹ kó kó jáde nílé ọkọ, wọ́n lè advice ẹ kó ọkọ ìyàwó rẹ̀ lẹ̀. Kọ́kọ́ wo background wọn dáadáa. Àwọn tó ní o fi ìyàwó rẹ̀ lẹ̀ sí wọ́n níyàwó? Àwọn tó ní ọ jáde tó ń gbà mọ́ra, àwọn ò lè gbà mọ́ra. Nonsense ló ń gbà yẹn, chíìkì ló kinní kan ló ń gbà yẹn, ó jẹ́ kó jáde nù náà nonsense yẹn. Wò wọ́n, ṣé wọ́n ní ọkọ? Bí wọ́n bá lọ́kọ, sí wọ́n láyọ̀ ńbẹ̀? Bí wọ́n bá láyọ̀ ńbẹ̀, sọ́kọ wọn ń tọ́jú wọn? Kí làwọn gangan sọ nípa ọkọ wọn? Now, princess ò ní bùjókòó aláyọ̀, ọkọ lọ́kọ. Ọkọ tó fẹ́ kò pósù 3 tí wọ́n fi kọra wọn, because eléyìí sọ pọ́ dàbí ẹni pójú òun là. Mr. Olóyè Aliu Baba, God bless you, God bless you. Sami ní wáyé tí o ẹ tún ti kí mi káàbọ̀. Ọlọ́wọ́ ajé ni bẹ́ẹ̀ sì sẹ̀mí lọ́wọ́ mọ̀mọ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọ̀rá sticker fún mi. Ọlọ́wọ́ ajé adọ́lọ́wọ́ ajé mọ̀. So like I said, ọ̀rọ̀ ilé ayé yọ̀ balance. Nǹkan ẹyọ kan tí mi kì í fẹ́ báyàn discuss lọ̀rọ̀ family. Ntí wọ́n ń gbà á mọ́ra, èmi lè mọ́ lè gbà á mọ́ra, ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tèmi náà ń gbà á mọ́ra tí wọ́n ò lè gbà mọ́ra. Àwọn nǹkan kan ń bẹ tó reject tèmi lè gbà mọ́ra. Àwọn nǹkan kan ń bẹ nínú tó lè gbà mọ́ra tèmi lè reject. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú ilé tí wọ́n tèmi náà lè gbà mọ́ra tí wọ́n lè reject, àtẹ́lẹ̀ tí mo lè reject tó lè gbà mọ́ra. So kì í jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ family. So bọ́ tó máa ń jẹ́ nǹkan tó máa ń yà mí lẹ́nu, ó dẹ̀ máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi wípé bá a ṣe ń ka Bible tó, tá à ń ka Quran tó, bá a ṣe ń lọ church tó, tá à ń lọ prayer meeting tó, tá à ń lọ counseling tó, tá à ń lọ mosque tó, tá à ń kírun wákàtí 5 tó, ìwà ibi tí ń bẹ nínú ẹ̀dá ò change. Orin olóògbé Gbẹ́ngà Adébóyè kan mọ̀ rántí. Ó ní bẹ́ẹ̀ bá fọ́jú tó ń ṣe sàrà, àkóbá àdábá ọlọ́mọjàre, àkóbá àdábá. Mr. Adéyẹmí Ọdún Ayọ̀, God bless you, sir. Mo ti mọ̀ pé Mr. Aliu ọlọ́wọ́ ajé ni wọ́n. Wọ́n bá ti sẹ̀mí lọ́wọ́ báyìí, ajé ọ̀wọ́lé. Ẹ̀yin náà lè ra síkà fún mi o. Ẹ máa rí níbi ibi tẹ́ tí ń wò mí, ẹ wò sálẹ̀, ẹ máa rí dollar sign bẹ́ẹ̀, click lórí ẹ̀, yóò gbé wọ ibi tí àwọn sticker yẹn wà. Bọ́ bá dẹ̀ jẹ́ ibi tán ti ń tán kọ thanks sí yẹn ni, ẹ click lórí thanks yẹn, ìyẹn ìdúpẹ́, ó máa gbé lọ síbi táwọn sticker yẹn wà. Ẹ máa rà fún mi dáadáa. Gbogbo àwọn nǹkan tí kú iṣẹ́ tí mo rí iṣẹ́ yà lélẹ́yìí, because ẹ máa rí i pé mi ò láǹfààní àti ṣe program tí mo máa ń ṣe ní studio dáadáa. Epo ni o, epo ni o, 1,300 là ń ra lítà kan. Kó o tó ṣẹ́jú pẹ́ láàrin 30 ìṣẹ́jú tẹ́ ẹ máa sọ pé ẹ fẹ́ set, àbí wákàtí kan tẹ́ ẹ máa fi set equipment, epo ti jó tán. Yóò kàn mí kalẹ̀ ní hàn ibẹ̀ yìí náà máa ń wò ń gbà mí ìtẹ́pọ̀ máa tán mọ́ mi bí tí mo ti ṣe program. So yóò rèpo, yóò ra data. God bless you. So like I said, orin Gbẹ́ngà Adébóyè ọ̀hún mọ̀ bóyá ẹ bá pàdé: àkóbá àdábá ọlọ́mọjàre, àkóbá àdábá ọlọ́mọjàre, bẹ̀bá ara fọ́jú tó ń ṣe sára, Bẹ̀bára fọ́jú tó ń ṣe sàrà, bó bá ti ṣàdúrà débi ìyá kó bára dàbá. Ẹ tọ́wọ́ bàpò ẹ̀ dàbọ̀, ẹ ṣe sára. Àbọ̀ rẹ̀ wò ní wọ́n gbára lé, ǹjọ́ mọ̀ bọ́n fẹ́ràn ẹ? Ẹbí wo ni wọ́n gbára lé, ǹjọ́ mọ̀ bọ́n ṣe tìyẹ? Olùfẹ́ wo ni wọ́n gbára lé, ǹjọ́ mọ̀ èrò tó wọn, ǹjọ́ mọ̀ àtòkọ rẹ? Kó wọ́kàṣọ ni wọ́n gbára lé, ǹjọ́ mọ̀ èrò tí wọ́n ń gbà sí ọ? Bóyá wọ́n fẹ́ kó bá ọ, ǹjẹ́ ló mọ̀ o? Àkóbá àdàbà ọlọ́mọdé àkóbá àdàbà ọlọ́mọdé àkóbá àdàbà ọlọ́mọdé. Nínú ilé ló wà o tó o jòkó jẹ́jẹ́. Mo fẹ́ mú nǹkan jáde níbi orin yẹn o. Nínú ilé ló wà o tó o jòkó jẹ́jẹ́, wọ́n ṣàdédé kan lẹ̀kùn o, you are under arrest o. Wọ́n ṣàdédé kan lẹ̀kùn o, you are under arrest o. Ó sọ sí bí oúnjẹ sílẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní tẹ́wọ́. Ó ní for what reason? Wọ́n ní where you reach station o. Àkóbá àdàbà ọlọ́mọdé àrí. Ó wà náà ilé ẹ jẹ́jẹ́, ó gbúrò lẹ̀kùn kókókó, àwọn ọlọ́pàá wá wọlé. Oníkín mo ṣe wọ́n nígbà tó o bá dé station mọ̀mọ́ and you don't know anything. Wọ́n rà wọ́n rò pọ̀ ẹni, wọ́n ti rojọ́ mọ́ ọ lẹ́sẹ̀, wọ́n dẹ̀ tún máa dúró takò ọ́ lójú ọlọ́pàá nílé iṣẹ́ ọlọ́pàá ńbẹ̀ tó ní evidence kankan tó fi jàjàbọ́. Oríṣiríṣi àwọn èèyàn náà gbẹ̀mí èèyàn sí nílé wọn, sáyìíká ilé wọn, tọ́jà wọn náà ń jẹ́jọ́ ẹ̀ lọ́wọ́, wọn ò dẹ̀ mọ́wọ́ mẹsẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n pààyàn sí lọ́rùn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti wàhálà sí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ta ọjà olè fún tí ọ̀dẹ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀ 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 ló kó sí akóló àwọn èèyàn kan látàrí àkóbá. Àkóbá àdàbà ọlọ́mọjàre. Jẹ́jẹ́ ló wà nílé ọtí, ó jókòó ẹ̀ tàwọn mẹ́rin. Jẹ́jẹ́ ló wà nílé ọtí, ó jókòó ẹ̀ tàwọn mẹ́rin. ID card ibi tó ti ń ṣiṣẹ́, ó tún wà pò kò sí lọ́rẹ́. Ọtí ń wù ẹ́ ò dẹ̀rọ tí ó wà ń fọkàn rólé ayé níbi tébù tó jókòó sí. Èèyàn lè mí sí, èèyàn lè wo pé kóun tó lọlé, kóun fi gò kan tilẹ̀, kó nǹkan rẹ̀ ń gbẹ, kó wọn lọ sùn lẹ́yìn wàhálà. Ọmọ tó ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn ìgbà tí ó fi jáyé. So jẹ́jẹ́ ló wà nílé ọtí, ojókòó tìyẹ jẹ́jẹ́ ni níbi tébù tó jókòó sí. Ẹ̀yìn márùn-ún mọ̀ ló jẹ́ o, àwọn mẹ́rin ò mọ̀ wọ́n rí. Ó jókòó tìrẹ jẹ́jẹ́ rin. Àwọn mẹ́rin tó jókòó tì níbi tébù tó jókòó sí, àwọn ọlọ́pàá mà ló wọlé. Wọ́n lé everybody yẹ ká wọlé rí, we are out in ọ̀nà tí cup. Níbi tébù tó jókòó sí, ẹ̀yìn márùn-ún mà ló jẹ́ o, àwọn mẹ́rin ò mọ̀ wọ́n rí. Ó jókòó tìyẹ jẹ́jẹ́ ni. Àwọn mẹ́rin tó jókòó tì, wọ́n wá pò wọn ò wọ́n bàbọn. Àwọn mẹ́rin tó jókòó tì o, wọ́n wá pò wọn ò wọ́n bọ̀bẹ. Ọ̀kan nu wọn lọ́kàtì fo, ó kọjú sí ẹ, ọ̀rẹ́ já lọ. Ta ló máa gbà ẹ́ kalẹ̀? Àdàbàdé o ló jẹ́ ń pé àkóbá àdàbà ọlọ́mọdé àrí. Ọ wà nílé ọtí, oníkó mògò kan, ìwọ náà wá sọ pé kó jókòó táwọn èèyàn. Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. You can't sit alone. Nígbà tí ṣe wọ nìkan wọ́n kága márùn fún àbága mẹ́rin tán gbé yí tábìlì po. Wọn àdẹ sọ fún ọ pé dandan kó méèyàn márùn wá. Ìwọ jókòó tiẹ̀, àwọn ẹlòmíín máa dé, wá jókòó, àwọn mẹ́rin wá jókòó tì ọ́. Ọlọ́pàá dẹ̀ ti ń sọ wọn. Ọlọ́pàá wá débẹ̀, ó ní ẹ̀ka wọlé rí gbogbo yín, you are under arrest. Àwọn tó wá jókòó tì wá náwó sí ọ pé ọ̀rẹ́ ọ̀ka ti fóònù yẹn o, kò sí excuse kankan, já máa lọ. Bóòlù sì fẹ́ jàjàbọ́. You are on the same table. Àwọn ọlọ́pàá ọmọ bóyá nìkan ní mutí àbí èèyàn méjì ní mutí. Who knows bóyá set up ni, bóyá wọ gangan wọ́n fẹ́ kó bá, bóyá o gbàgbéga lẹ́nu iṣẹ́, bóyá o fẹ́ gbàgbéga lẹ́nu iṣẹ́, bóyá orí ṣe jàwọn ẹgbẹ́ ẹ lọ, bóyá salary ẹ ju tàwọn ẹgbẹ́ ẹ lọ, bóyá ìbọn àtọ̀bẹ tán rí lọ́wọ́ àwọn tí wọ́n ń bá yẹn, bóyá ṣe náà kẹ́ sí wọn lọ́wọ́ láti wá fi dáràn bọ̀wọ́ lọ́rùn. Who knows? Ńgbà tán bá jọ kó dé police station tán náà jọ rán yín lẹ́wọ̀n, wọn ó release àwọn, wọ́n fi wọ́n set up ni. So àwa tá a ti róríṣiríṣi nǹkan, tá a ti gbọ́ oríṣiríṣi ńlá, kì í ṣe tètè gba ọ̀rọ̀ gbọ́ ńlá fi máa ń wádìí jinlẹ̀jinlẹ̀ kó tó di pa máa dá sọ̀rọ̀. Majority wa lónìí, a ti ṣépè fún Bàbá Ìjẹ̀ṣà torí ẹkún princess yìí.
Àti ṣépè fún Bàbá Ìjẹ̀ṣà torí ariwo Ìyábọ̀ Òjó. Kò yẹ kílé ayé ó rí bẹ́ẹ̀ o, kò yẹ kílé ayé ó lọ bẹ́ẹ̀. Ẹ já gbọ́ ẹkún tí Madam wèrè yìí ń sun.
Who collected what he stole, who patronized him, is also a thief.
So torí pé Bíọ́lá Adébáyọ̀ gbé Bàbá Ìjẹ̀ṣà wá ní ìsìn náà ti dolè. Ó lẹ́ni tó jẹ́po lájà òjàlè, àfẹ́ntọ́ gbà á lẹ̀, àtẹ̀ntọ́ jalè, àtẹ̀ntọ́ tó bá gbà á pamọ́, olè làwọn méjèèjì. Torí pé wọ́n ti gbé èèyàn wá sórí program ní ìsìn, ó ti dáràn. So tí n bá invite Bàbá Ìjẹ̀ṣà wá ní ìsìn pé mo fẹ́ interview ẹ ní ìsìn, olè lèmi náà, mo ti dáràn nìyẹn. Pedophile lèmi náà bẹ́ẹ̀ ṣe pé. Does that make any sense? Nbo là ń bálẹ̀ ayé lọ? Kí ni ṣe woman yìí gangan? Kí ló fẹ́ gangan? Kí ló fẹ́ gbà lọ́wọ́ Bàbá Ìjẹ̀ṣà? Kí Bàbá Ìjẹ̀ṣà rà lọ́wọ́ ẹ̀ gangan? Kí Bàbá Ìjẹ̀ṣà tà fún ọ? Kò sáfẹ́ kó rọ̀ọ̀sì sọ́gbà ẹ̀wọ̀n, ọ̀fẹ́ kan pa, kan dájú ẹ̀wọ̀n gbére fún, kan dájọ́ ọkú fún, kẹ́ ẹ má fojú rinra mọ́, kọ́ mọ́ padà wá mọ́, kọ́ mọ́ gbégbé ayé ẹ̀ mọ́. So lórí burúkú ni ní sẹ́ẹ̀ fẹ́ ṣòfò tọmọtọmọ nígbà tó tiẹ̀ bímọ gan, ọmọ ìwò láfi ṣépè fún ọ? Sáyé rẹ fẹ́ bàjẹ́ kanlẹ̀kanlẹ̀ ni. Kò ṣe ẹ ló ṣe é, wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n fún, ó ti ṣẹ̀wọ̀n, ó ti wá padà dé. Kí wá ní wọ? Kí ni ìṣòro ilé ayé yín? Ṣé ẹ fẹ́ kó gbélé ayé mọ́ ni? Ẹ lè lọ yanjú ẹ̀ fúnra yín. Ẹ expect kíjọba ọ̀ràn lẹ́wọ̀n gbére tàbí kán dájọ́ ọkú fún wọn dẹ dá fún ẹ̀yin gẹ́gẹ́ lọ dá fún fúnra yín báyìí. Bàbá Ìjẹ̀ṣà jáde tàìtì jáde, oníkàwọn iléèwé tí wọ́n láwọn student tán, wọ́n láwọn ọmọ kéékèèké kán máa tọ́jú àwọn ọmọ wọn o. Jíjáde tó jáde òun, ṣé yóò lọ mọ́ só ti báyàn kan ṣàṣepọ̀ lórí field rí ni? Ṣé yóò lọ mọ́ báwọn ọmọ kéékèèké ní school wọn, yóò mọ́ bá wọn ṣàṣepọ̀ ni? Ìṣòro princess yóò yé mi rárá rárá.
This pain
Pain wo?
that I feel, that my daughter feels, that the other victims feel right now.
Ẹranko ni ọ. Pain wo ló feel? Pain wo ni daughter feel? Is she your daughter? Ọmọ àbúrò ẹni lóòótọ́, ọmọ àbúrò ẹni, àbúrò ẹni ni, ọmọ ẹ̀gbọ́n ẹni, ọmọ ẹ̀gbọ́n ẹni ni. Under your nose náà ti jábàálẹ̀ ọmọ yìí nínú ilé ẹ̀ gangan. Èèyàn méjì ní bá sùn bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni Adékọ́lá kan ń bá sùn, òun ló bá sùn láàsì táwọn ọlọ́pàá rí àtọ̀ rẹ̀ ńgbà tí wọ́n ṣe test fún. Ó tún lẹ́nìkan ń jókèlè, ìyẹn gateman, òun náà ń bá sùn. Bàbá Ìjẹ̀ṣà ò bá sùn. Tó bá tásìkò, máa play ọ̀rọ̀ commissioner of police. Fídíò tẹ́ ẹ tọ́jú, tẹ́ ẹ fi pamọ́, ọwọ́ wa ti tẹ̀ ẹ́. A lè sọ̀rọ̀ dáadáa, a lè yánu sọ̀rọ̀ dáadáa wípé ìkà ni princess, kì í dẹ̀ ṣàbíamọ, ẹranko èèyàn ni. Ká sọ pé lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ń ṣẹ̀ṣẹ̀ yẹn, tó dẹ̀ jẹ́ pé minor lẹ pé ọmọbìnrin yẹn, bó tiẹ̀ jẹ́ pàwọ̀ ọ̀gbà pé minor ni. Immediately tá a ti rí la sọ pé sọmọ 14 years lélẹ́yìí náà. Làwọn èèyàn kan náà sọ pé ká mọ̀ pé wọ́n ń wèrè. Àwọn dìbòlùkì kan náà sọ pé ẹ à èèyàn ọmọ mi máa ń ní stature o, kò dẹ̀ ní lọ́jọ́ púpọ̀ lórí, ó máa ń ní stature o. Lára ẹ̀yin tẹ́ bà orílẹ̀-èdè yìí jẹ́ débi tó dé rèé, lára ẹ̀yin tẹ́ jẹ́ káwọn èèyàn ní freedom lélẹ́yìí, lára ẹ̀yin tẹ́ jẹ́ káwọn èèyàn padà sínú society lélẹ́yìí, lára ẹ̀yin tẹ́ jẹ́ kápọ̀lọpọ̀ àwọn èèyàn máa kán máa gbẹ̀mí ara wọn lélẹ́yìí. Because as far as I'm concerned, kò yẹ kọ́rọ̀ kan kó rú jáde lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà mọ́. Bó ti lọ sẹ́wọ̀n, ó ti dé padà. Ẹ ti bà yé ẹ̀jẹ̀ kan tí ì bá yé ẹ̀jẹ̀ tán ni.
It's not Ijesha that caused this pain, no. It is you, Biola Adebayo.
Ah, can you imagine that? Ó tún ní kì í ṣe Bàbá Ìjẹ̀ṣà lọ ní lọ́kọ̀ sí pain, Bíọ́lá Adébáyọ̀ ni. Bíọ́lá Adébáyọ̀ tó jẹ́ pé ẹ̀ẹ́n nìkan lọmọ ọlọ́mọ ń sọ ìyá wáò lọmọlọmọ wa dáná sí ẹni tó explain ara ẹ̀ gangan ọ̀daràn kò sẹ̀ mọ́ ẹni tó nírọ̀lẹ́ pamọ́ òun pé movie lẹ́ni kò wọ́n wá yà, táwa náà dẹ̀ rí gbangba gbangba tó ń direct movie, tí wọ́n gangan princess yìí ń direct movie, ṣùgbọ́n tó jẹ́ pé ibi tó ti ń fọwọ́ pa ọmọ lára nìkan lẹ mú jáde fáwọn èèyàn. Eléyìí làwọn èèyàn fi ń kan Bàbá Ìjẹ̀ṣà ní àmà, eléyìí náà fi ń ṣépè fún Bàbá Ìjẹ̀ṣà.
Bí rọ́bà lọ lógún, bí rọ́gà bá sáré fógún ọdún, kọ́ máa mí hẹlẹ, ọjọ́ kan lóòótọ́ bá lọ́nà. So bẹ́ẹ̀ bá gbogbo àyín tẹ́ ń sunkún pé ẹ̀yàn fẹ́ dá Bàbá Ìjẹ̀ṣà padà sẹ́wọ̀n, ó pè kí Bàbá Ìjẹ̀ṣà padà sẹ́wọ̀n, ká wá sue àwọn tó yẹ ká sue, kí Bàbá Ìjẹ̀ṣà wá wà vindicated, because lórí eléyìí tá a jọ dé yìí o, battle to finish ni. Kẹ́nìyàn kan mọ́ pè mí, ẹjọ́ ní tí sọ̀rọ̀ bóyá tó dẹ̀ ń pè mí wọ̀n kí mo wà lórí program, màá bá yín sọ̀rọ̀ later.
It is you that caused this pain for me. Tó bá yẹ pé bẹ́ẹ̀ yẹn lèèyàn ṣe ṣe, mo fa ilé Ọlọ́run lọ́wọ́ Abíọ́lá Adébáyọ̀. Mo lo ọlá ọlá àwẹ̀ tí àwọn Muslim ṣẹ̀ṣẹ̀ gbà tán yìí.
Ọ̀ǹgbọ́pọ̀nù ìwọ tó jẹ́ Kírísítẹ́nì ọgbà àwẹ̀, ṣùgbọ́n eléyìí táwọn Muslim ṣẹ̀ṣẹ̀ gbà tán yìí, ọlá rẹ̀ ló ń lò láti ṣépè fún yàn, ló fi ń fàyàn lọ́lọ́run lọ́wọ́. Kí ló fa Abíọ́lá Adébáyọ̀ lọ́lọ́run lọ́wọ́ fún? Sóun ló mú ọmọ rẹ̀ ní tantan fi ń bá sùn ni. Àbọ̀ sọ wípé Bàbá Ìjẹ̀ṣà ṣẹ̀ o àbí Bàbá Ìjẹ̀ṣà ọ̀sẹ̀ o, kò vindicate Bàbá Ìjẹ̀ṣà. Ó ní platform fún anybody láti wá wí tẹnu wọn, ẹni tó bá wù láti wá sọ̀rọ̀. So kí wàá lọmọ ọlọ́mọ ṣe?
Àti ọlá àwẹ̀ tí àwọn Christian gbà lọ́wọ́lọ́wọ́. Mo pé ẹlẹ́dàá mi, mo pé ẹlẹ́dàá ọmọ mi.
Ẹlẹ́dàá ẹ ò nítumọ̀ náà o. Ẹlẹ́dàá tó ti waste dànù, ẹlẹ́dàá tí ò ní nǹkan kan, ẹlẹ́dàá tí ò gbé wọ́ gangan. Iṣẹ́ ẹlẹ́dàá rẹ ò gbé, kò gbéṣẹ́ rẹ lẹ́yìn. Ilé ayé rẹ, ẹlẹ́dàá rẹ ò gbé lẹ́yìn. Ìgbéyàwó, ẹlẹ́dàá rẹ ò gbé ọ lẹ́yìn. Bí wọ́n gangan bá bímọ ni ò ní lọ mọ́mọ sọ́dọ̀. Ọlọ́mọ nǹkan tí ń ṣe. I do say it. Do you know pé àwọn èèyàn kan ò lówó? Ọlọ́run ò jẹ́ káwọn èèyàn kan lówó torí pé kò yẹ kán lówó. Bí wọ́n bá lówó, wọ́n balẹ̀ ayé jẹ́. Ọlọ́run ọba ò fáwọn èèyàn kan láǹfààní àwọn nǹkan kan torí tí wọn ìbá sọlé ayé dàbọ́n bá nírú àǹfààní bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá nígbéyàwó aláyọ̀, àwọn títí wọ́n kù díẹ̀ káàtó ní ọmọ yẹ̀yẹ́, ní ọmọ fi ṣẹlẹ́yà, ní ọmọ pé òórí kò ṣe kọ̀ọ̀kọ̀ mọ́ ṣe lèyìn, gbogbo ayé ní dáláì mọ́ ṣe lójú wọn. Ọ̀gbórin bàbá mi Tìmí Òṣùkọ̀yà ni ó ní bọ́ bá kù díẹ̀ káàtó fọ́mọ nìyàn, ògbẹ̀ ládàá lárìmọ̀ ṣíṣe lójú ìráyé, tájà tẹran lẹ́ẹ̀mọ́ ọ̀gbọ́n ni òun làmọ̀ràn. Orí mi tètè yá yọrí mi sókè kọ́ gbọ́rọ̀ mi ro, gbọ́rọ̀ mi ro, gbọ́rọ̀ mi ro, gbọ́rọ̀ mi ro, Jésù gbọ́rọ̀ mi ro, káyé mọ̀ pé mi lọ́lùyà, gbọ́rọ̀ mi ro. Ẹni ọba yọrí ẹ̀ sókè nínú ilé iná máa dọ̀rọ̀ dúró dè pé ẹyẹ jẹdé ẹjẹ dé ká gbọ́ tẹnu rẹ̀ ká ò bá ti yanjú ọ̀rọ̀. Ẹni ọba yọrí ẹ̀ sókè nínú ẹgbẹ́ náà máa mí pè lọ́nìyàn yìí o. Gbọ́rọ̀ mi ro, gbọ́rọ̀ mi ro, gbọ́rọ̀ mi ro, dádì, gbọ́rọ̀ mi ro, káyé mọ̀ pè mí lọ́lùyà, gbọ́rọ̀ mi ro.
Tí Ìjẹ̀ṣà tó ti abuse Bíọ́lá, ní agbára Ọlọ́run, Ọlọ́run á dá yín lẹ́jọ́ tó tó. Ọlọ́run tó ní ìdájọ́ lọ́wọ́, ó máa dá yín ní ẹjọ́ tó tọ́. Èpè nìyí.
Ó sì ń pain kankan nbí ó Canada ni wọ́n lọ wà. Pain wo lọ wà tó wà ní Canada? Ọmọ tó ń sunkún torí ẹ̀ yìí sóò mú lọ Canada, òun ló fi sì kejì ara. Ìwọ gangan ò lè gbé body, òun lọ rán lọ sókè tó rán lọ sódò. Ó ti wà lọ́dọ̀ ẹ fọ́dún 7 àbí kó tó pé 14 years. Ó ti wà lọ́dọ̀ ẹ before 7 years old ń ló ti ń gbé lọ́dọ̀ ẹ. Ń láǹfààní tó ṣe fọ́mọ ọ̀hún. Bó bá jẹ́mi ní ọ bó ṣe ń lọ Canada, ó tòwe tiẹ̀ náà yọ tẹ̀lé ọ lọ Canada, sọ́tẹ̀lé ọ sóò mú lọ. Kí wàá lẹ́kún òfò tó ń sun? Ẹ dá padà fún yẹ̀ náà ni. Ẹ fi pàǹtà jí ẹ sọ pọ̀nbẹ́nu ńgbẹ́ ti yọ tinú ẹyin jẹ́. Ẹ jẹ àgbàdo ara ẹ̀ tán, ẹ sọ sùkú àgbàdo nù. Ọmọ kékeré wọn fún ọ, ó kù lọ́dọ̀ rẹ, wọ́n fún ọ ọ lábàálẹ́ǹdì, ó kù lọ́dọ̀ rẹ, kò lábàálẹ́ǹdì mọ́. Àwọn tí wọ́n ń bẹ́ńlẹ̀ rẹ, wọ́n sọ di kẹ̀kẹ́, wọ́n ń gùn bó ṣe wù wọ́n. Ọdẹ mọ̀ nípa rẹ̀, ó report wọn fọlọ́pàá, ò gbégbèsè kankan ń bẹ̀. Ẹ wá set Bàbá Ìjẹ̀ṣà up. Bàbá Ìjẹ̀ṣà tí ò dó, tí ò fà, tí ò tọ́ bọ̀. Ẹni gbọ́ ọmọ wà lọ́dún ọdún 7, wọ́n fi kọ́kọ́rọ́ já kínní díẹ̀.
Ń gbọ́ wá pọ̀ ọmọ ọdún 3, 14, ẹ̀ wá ní wọ́n minor ni wọ́n ń fọwọ́ jẹ́ là. Àwọn ọlọ́pàá wá ṣèwádìí, wọn ní ìwádìí táwọn ṣe, ó ní ilé broken kínní pé ó ẹ̀sẹ̀ jábálé, ìyẹn ṣẹ̀ṣẹ̀ ń san padà. Wọ́n dẹ̀ ní wọ́n rí àtọ̀ lára ẹ̀. Ǹjẹ́ ta ló bọ́ sùn? Ó ní Adékọ́lá kan ni. Ẹ̀ dẹ̀ arrest, ọlọ́pàá dẹ̀ arrest Adékọ́lá ọ̀hún. Wọ́n fi sí the same cell pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà. Wọ́n jọ fẹ́ charge wọn sí kóòtù ni. Adékọ́lá òun lòun sọnù ọgbà ẹ̀wọ̀n ń bẹ̀ ń pé bọ́n bá charge wọn sí kóòtù, yáwa máa gáàsì o, torí pé òun ò bá minor dàpọ̀, òun ò bá minor lò pọ̀, adult ló ń bá lò pọ̀. Pé ọmọ tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ṣé minor máa ń ní Instagram page? Òun máa ń send owó s'account ẹ̀? Ṣé minor àmọ́ l'account? Pé ọmọ yẹn ní UBA account tó máa ń send owó sóun máa tó ń ṣe ni. Pé gbogbo yẹn ló máa tú ńlá wọn kíní burúkú yìí, ẹlẹ́nu yẹ́gbẹ́yẹ́gbẹ́ yìí tí ń sunkún ìyàlẹ́nu yìí ni wọn ò fẹ́ kó tú jáde náà fi sáré jáde attack, náà fi sáré jẹ́ release bọ̀ yẹn, náà fi sáré release ẹ̀. Wọ́n ti mọ̀ pé yóò táṣírí. Látọdún tí wọ́n ti wá sọ pé wọ́n ń ṣẹjọ́, wọ́n béèrè ọjọ́ orí yìí, birth certificate ẹ̀dà, wọn ò rí mọ́lẹ̀. Ńbolẹ̀ bí sí, wọn ò sọ nǹkan kan. Ọmọ tí gbogbo àjọ ń wò kì í sọ ọmọ ọdún 14 lóòótọ́. Ọmọjọ́ ọmọ ọdún 14, ọjọ́ ọmọ ọdún 14 kò sọ pé kéèyàn assault ẹ̀ sexually, torí kálukú ló ní freedom ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n fipá bá lò pọ̀, wọn ò kì í sábà wà òkè mọ́. Majority wọn ò kì í fẹ́ rọ́kùnrin mọ́. Oríṣiríṣi wọn la come across, oríṣiríṣi wọn la ti bá sọ̀rọ̀ rí. So majority àwọn ìyá òfò, àwọn ìyá òfò rẹ̀rẹ̀ yìí tí wọ́n láwọn ń ṣe human right, náà ṣe human right kankan o. Human right tó bá ti wà sentimental, tó bá ti wà bias, eléyìí ò ṣe human right mọ́. Eléyìí ò ṣe pé èèyàn ń jà fẹ́tọ̀ ọmọnìyàn mọ́. No audio kẹ̀.
Wọ́n sọ̀rọ̀.
Ẹnu àwọn Facebook ní no audio. Ah, ẹ bá ń sáré wò jáde, no audio bó o. No audio báwo?
Facebook. Facebook. Kò lọ́díò. Facebook kò ní.
Kele.
Kò ní audio.
Ẹ̀ẹ́, kí ló dé?
Bóyá mic.
Ah. Sorry o, ẹ má bínú o.
Ó ti pẹ́, 21 minutes ago.
Ah. Báyìí ńkọ́?
Ẹ sọ̀rọ̀ sá.
Hello, hello. Ah. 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 Hello. Okay now. Ah. Hello. Hmm? Ẹ̀ẹ́. Ẹ̀yin tí YouTube sẹ́yìn ń gbọ́ mi. Oh. Kí ló ṣẹlẹ̀ báyìí? Hello. Ẹ bá ń gbọ́ báyìí, ẹ bá ń gbọ́ báyìí, ẹ bá ń gbọ́ báyìí. Hello, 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 hello. So.
Ìjẹ̀ṣà kọ́ ló kọ̀ sí mi ní bẹ́ẹ̀ o. Ìjẹ̀ṣà kọ́ ló. Bíọ́lá Adébáyọ̀, ó fi igi, ó fi gún ojú ọ̀gá mi.
Ṣé Facebook ni?
Mo fẹ́ kó lọ́kọ́ sílẹ̀ o. Ó fi igi, ó fi gún ojú ọgbẹ́ mi, ó fi gún ojú ọgbẹ́ ọmọ mi. Gbogbo àwọn ọmọ yòókù náà tí wọn ò lè sọ̀rọ̀. Gbogbo yìí nísìn ẹ̀ ń bẹ̀rù jọ yẹn lẹ́ẹ̀lè jáde, ẹ̀ lè sọ̀rọ̀. Èmi ni wọ́n drag, èmi ni wọ́n ṣe, èmi ni wọ́n ṣe. They are still bullying me till tomorrow. Àwọn ọmọ mi ni wọ́n. Ó dẹ̀ fi igi, ó fi gún ojú ọgbẹ́ mi.
Báyìí kọ́.
Fi ọlá àwẹ̀ tá a wà nínú èyí, mo fi fa ilé kọ̀ọ̀kan lọ́nà Bíọ́lá Adébáyọ̀.
Ó ti wá bẹ́yìn àbí?
Tó bá yẹ pé.
Ta nìyẹn? Ta nìyẹn? Ok, ẹ jẹ́ kó lọlẹ̀, ẹ jẹ́ kó lọlẹ̀, ẹ jẹ́ kó lọlẹ̀, ẹ jẹ́ kó lọlẹ̀. Alright, sorry.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́.
Wàláì, ó yẹ kí princess kọ́ mọ́ ya movie ni. Gbogbo àwọn Ìyábọ̀ Òjó ló yẹ kán mọ̀ pé ṣiṣẹ́, ṣùgbọ́n comedy ò pé mọ́, tíátà náà wọn ò pé sí i. Ẹ wá ní kọ́ mọ́ kanra bí ajé ilé ikú. Ẹni títí ẹ ti jóná nírú wọn, wọn ò kọ́ kí tẹlòmíì ó dẹ̀tù. Pápápá, ẹ jẹ́ ká play, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí Ìyábọ̀ sọ níjó ní nbẹ láti mọ̀rọ̀ sọ, nbẹ láti mọ̀rọ̀ sọ. Ìyábọ̀ Òjó ní tẹ bá rí bó ṣe ń sọ̀rọ̀ pé dandan ni wọ́n gbọ́dọ̀ rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Kò rí di ọ̀rọ̀ o, kò fi gbogbo ara mọ́ ń tó ṣẹlẹ̀ o. God bless you, Mr. Ọláwálé Ọlá, God bless you, sir. Kò fi gbogbo ara mọ́ ń tó ṣẹlẹ̀ o. Ẹkún princess lọ gbọ́ lọ́wọ́ nítorí pé wọ́n ti fipá bóun lò pọ̀ lẹ́ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀. Àbẹ́yìn ọmọ, ẹ̀ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀ náà fipá bá Ìyábọ̀ sùn, náà fipá bá sùn ọ̀tọ̀ọ̀tọ̀, different people. So mo wo interview ẹ̀ níbi tó ti sọ. Ẹni àkọ́kọ́ bóyá ó ń ku ẹ̀rin, ìkejì ọ̀rẹ́ ọ̀rẹ́ boyfriend díẹ̀, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mọ́ á wò pé ah, bó ló ṣe á jẹ́ tó jẹ́ pé wọ́n nìkan náà wọ́n fipá bá sùn? Béèyàn bá rìnrìn àwàsà, wọn ò ní fèkúrọ́ lọ́ọ́ ìrìn àrìnlá kò ní. Bóyá bó ṣe múra ńgbà náà, ńgbà tó kéré ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ fún ọ. So gbogbo àwọn nǹkan yẹn ló wà lórí ìgbéléwọ̀n. Now, Ìyábọ̀ Òjó, sìkàsìkà gbàgbé àjọbí, adánilóró gbàgbé ọ̀la. Sìkàsìkà gbàgbé àjọbí, adánilóró gbàgbé ọ̀la. So kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni wípé colleague ẹni bàbá Ìjẹ̀ṣà lóòótọ́ sọ fáwọn tó ń sọ̀rọ̀ mbẹ̀ yẹn kan limit ẹ̀. Ah, so colleague ẹni bàbá Ìjẹ̀ṣà nbí Yorùbá máa ń sọ wípé èèyàn máa lẹ́ni tí máa ń dáàbò bò yàn. Wọn á ló sínú líládìí ẹ̀dẹ̀ tó ọdẹnu o. Bó bá ṣe bí àparò ní yọ̀ọ̀bà yín oko lọ o. N tí wọ́n gbìyànjú àti sọ́ńbẹ̀ ni wípé ah, ó ṣẹ̀ síbi tó ṣẹ̀ sí ni o, ó ṣe ilé ni, ó bọ́ sílé ni, ó jẹ́ ní tí mo mọ̀ ni, ó jára lé mi ni o, ó jẹ́ èèyàn tó súnmọ́ mi ni o. Tó bá jẹ́ èèyàn tí ò súnmọ́ mi tàbí tí mi mọ̀, tàbí tí mi mọ̀ wáyé, tàbí tí mi lè trust ńlọ bá ṣerú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ah, n bá mọ nǹkan tí n bá bá fà. Ìyábọ̀ Òjó ọ̀wọ̀ ẹ̀yìn wò rárá. Bàbá Ìjẹ̀ṣà ń ó sì máa sọ̀rọ̀ ní tiẹ̀, yóò gbé ọ ṣé Ìyábọ̀ Òjó product mi ni, product ẹ lọ́ta kù ọ́ yìí. Ọ̀rẹ́ ń bẹ́nu ọ̀tá, ọ̀tá ń bẹ́nu ọ̀rẹ́ ni, adánilóró ń bẹ́nu àwọn èèyàn gidi. So Ìyábọ̀ Òjó ń fọ́kà níjọ́ náà lọ́hùn ẹ̀já gbọ̀n tó wí.
Yomi, ó ṣe live video jókòó. Yeah, you have to wait. Ìwọ ló wait, Yomi. Ìwọ ló wait o.
Ó jókòó sọ, you have to wait. Tí ẹ̀ tẹ̀ gbé fóònù ilé, jẹ́ kí n act bó ṣe ṣe náà. Mọ̀ pé mi máa mọ máa imitate yàn. Ó ṣe báyìí. Error, you know you have to wait. Even if the person is guilty, even in the court of law, you know you are not guilty until you are found guilty. Wàhálà, Bàbá Ìjẹ̀ṣà guilty. Ṣe bá ń fi pamọ́ tẹ́lẹ̀ ni? À ń fi pamọ́ pé kí ó jẹ́ pé adájọ́.
Àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ máa ń sọ wípé no suspect is guilty until a court of law proven so. Ẹ̀yin grammarian, ṣe mọ́ gbà ó dìgbà tílé ẹjọ́ bá sọ wípé ẹni yìí ó jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn o. Until then, afurasí ọ̀daràn sí ni. Gbogbo ìgbà tó ń sọ̀rọ̀ yìí, ilé ẹjọ́ ò tí ì dájọ́ o. Ìyábọ̀ Òjó ò sí ń bẹ̀ o. Kò mọ̀gbà tẹ́ ẹ dógún ń dógún, kò mọ̀gbà tẹ́ ẹ dọ́gbọ̀n ń dọ́gbọ̀n o. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹni sì yọ sọ pé tara abiyamọ ni o, kò sí ń bẹ̀ o. Kò ró ọ̀la, kò ró ẹ̀yìn, kò ró pé tó bá jẹ́ pé wọ́n rope Bàbá Ìjẹ̀ṣà ni, kò ró pé tó bá jẹ́ pé òun náà ni tàbọ̀ mọ́ tàbí family òun tàbí ẹ̀gbọ́n tàbí àbúrò òun, báwo ló ń ṣe máa feel? Ibi tá a ti ń wò, tá a ti ń sọ fún nìyí pé kẹ́ ẹ máa fi etí méjì gbọ́rọ̀, ẹ máa fi etí kan gbọ́rọ̀, ẹ máa gbìyànjú láti gbọ́ dàkejì ẹjọ́.
Ló máa dájọ́ fún Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kan tí mo rò. Ó guilty bàjẹ́ bàjẹ́ kò.
Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn. Bàbá Ìjẹ̀ṣà guilty sí nǹkan tí mo wò. Ó guilty bàjẹ́bàjẹ́ sí nǹkan tó wò, kì í ṣe nǹkan tó rí, kì í ṣe nǹkan tó wà ńbẹ̀, kì í ṣe nǹkan tó sojú ẹ̀, ṣùgbọ́n sí nǹkan tó wò, torí n tó wò ní táyé fẹ́, ní táwọn tó gbé síta fẹ́ káyé orí, kì í ṣe ń tó ṣẹlẹ̀ gangan. Àwọn ògbé ń tó ṣẹlẹ̀ gangan jáde kó lè wà on record, torí òní kọ́, torí ọ̀la ni. Lóòótọ́ ẹ̀ ti bó kọ Bàbá Ìjẹ̀ṣà jẹ́, gbogbo bí ó bàjẹ́ dé kọ́ ló máa dáa dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ó láronú pèwàdà, majority àwọn èèyàn ó sì tó máa kàn ní àmà náà ni. Pàpà síbẹ̀síbẹ̀ náà, à nítorí akọ́bẹ̀jẹ́ ká fòkòkò ọbẹ̀ sọnù, à nítorí pé ẹ̀yin kan ọ̀gbà tiwa, ẹ̀yin kan ọ̀gbà ti Bàbá Ìjẹ̀ṣà, tàbí ẹ̀yin kan di létí, ẹ̀yin kan fọ́ ní fún nínú, ẹ̀yin kan ti kó fún ẹ̀yin kan lọ, kò sí ọpọlọ lórí ẹ̀yin kan, ẹ̀ láròjinlẹ̀, mọ́ bọ́n ṣe ronú padà, ẹ̀ yàtọ̀ ságùntàn gọ́ọ̀lù tẹ̀lé gọ́ọ̀lù. À nítorí tí ká má sòótọ́ ọ̀rọ̀, à nítorí tí ká má establish nítorí ká establish, torí òní kọ́, torí ọ̀la ni. Posterity will judge all of us. So ẹ wo bó ṣe ń fọ́ká. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa ń ràn padà sẹ́wọ̀n. So ní adájọ́ ni àbó níjọba wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́, torí pé obìnrin ni wọ́n. Ẹni tí ó bẹ̀rù obìnrin ń tàn ti tán láyé ńgbà tó sì wà, ń tàn ti kú ńgbà tó sì wà, òkú òkú láàrin alààyè ni. They can do and undo. Bí wọn bówó ọba ṣe lò, wọ́n ní tí wọ́n lè lò to the advantage.
Ẹni tó máa bá mi sọ, tó bá jáde, máa dá padà síbẹ̀. Gbogbo last mi máa ná sí. Wàhálà máa ta lé mi torí ẹ̀.
Ẹ gbọ́, tó bá jáde, màá dá padà síbẹ̀. Gbogbo last mi ni màá ná sí. Wàláì, màá ta lé mi nítorí ẹ̀. Wọ́n dẹ̀ rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n lóòótọ́. Ilé ayé ìnira. Now, bone of contention gangan la fẹ́ wọ̀ yìí. Máa fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́rọ̀. Ẹ má bínú ẹ̀yin èèyàn, mo fẹ́ mú irin díẹ̀ lálẹ́ yìí, and we need to do it, we must do it, we have to do it, not because of anything sake, but for posterity. Whatever we say, whatever we discuss, kò túmọ̀ sí pé dandan kẹ́ ẹ gbà wípé bóyá Bàbá Ìjẹ̀ṣà sí àbí ò sí, àbọ̀ jẹ̀bi àbí ò jẹ̀bi. We are not doing it for that sake, but fún ọ̀pọ̀lọpọ̀ wa láti kẹ́kọ̀ọ́, especially we men. Ẹ̀kọ́ wà fún wa láti kọ́ gidi o, àwa tá a jọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ ká má bá wọn fi ṣeré. Ẹ̀kọ́ tí mo kọ́ lára bàbá, lára ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà yìí, kò lódiwọ̀n. Jẹ́jẹ́ mi mọ̀ ń lọ kàn ara kòkòrò àyàn mọ́. Mo perfect ọ̀dẹ̀ kan, mo gbọ́n ọ̀kan. Tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ obìnrin, they can do and undo. God bless you. Ẹja lọ.
I am also happy that because there's a full stop, I will stop where the full stop. That's the sentence.
Jesus, read it now.
I am also happy you were cleared by the appeal court of ever having
Now, ní gbàgede bí tá a wọ̀ yìí, àwọn ìṣẹ̀dá èèyàn kan ń bẹ They are very, very educated, but I call them educated illiterate. Anything, anybody that cannot reason well before coming out, before arguing, before concluding, before jumping into conclusion, I call them educated illiterate. Àwa tá a lè ṣe ìbò yìí gan-an, a fẹ́ better wọn dáadáa because we can stand our ground lórí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀. Èyí ò fojú inú wò ó, èyí ò wo ẹ̀rí. Ojú inú nìkan ò tó, physical thing ò tó, ẹ̀rí nìkan ló tó. Ntí ilé ẹjọ́ sọ nìyẹn, tó fi sọ nìyẹn. Before you can charge anybody to court, before any sentence, do your investigation beyond any reasonable doubt, because òrejò ń sá, ejò ń sá ni. Ẹni ó fẹjọ́ èèyàn sùn, ó ní the judgement. Ẹni tán fẹjọ́ ẹ̀sùn, ó ní the judgement. Gbogbo ọ̀nà ní the judgement. So ìpéjọpọ̀ àwọn èèyàn kan lélẹ́yìí, wọ́n wá pe Yomi Fábíyì sáàrin, wọ́n wá di adájọ́ orí social media. Ẹ farabalẹ̀ gbọ́ o, ọ̀jọ̀gbọ́n lẹ́yìn o.
NCXDEFILE Any CHILD/MINOR.
Kí lẹ̀ ń ṣe yìí?
No, mi lè pé mi fẹ́ pé against child slash minor lẹ sọ.
Kí ló dé lè pé gbogbo ẹ̀kọ́ lè máa sọ consensus náà àti
Okay, child slash minor. But the problem I have there is the word "cleared."
Now, this is that 2013, 2014 was when the girl was 7 year old, which the Attorney General said it was set aside too. And the only accusation then that it penetrated that girl and it was cleared of it. How does that different to the same? He used a different language, I used a different language to say the same thing. See, I don't, you see, anybody can, whether I put up a post and you people choose to give it a different meaning, I know what I said. I never said.
And Mr. Yomi, you also said that Princess and her co-travelers engaged in child PORNO pornography by deliberately installing cameras on the same day Baba Ijesha was invited to act. She recorded.
Now, ṣé rọ̀ lélẹ́yìn o? Kò sí bàbá tàbí ìyá kan tó ní ọpọlọ tó gbọ́n tó máa sọ pé ókè o, bọ́yọ̀ ọmọ ẹni bóyá délé nìsín, ọmọ wa wá sọ fún wa wípé àtíjà mi o, ó ń fọwọ́ pa mí lára o, tàbí uncle kan lẹ́gbẹ̀ẹ́ lé o, tàbí ẹni tí wọ́n ní kí n dúró tì o. Because I do tell parents, ẹ dákun, tọmọ yín bá ti ń dàgbà díẹ̀díẹ̀, wọn ò lọ́jọ́ lórí, ṣùgbọ́n wọ́n ti ní ẹ̀yà ara wọn ti ń jẹ́ jáde bí ọyàn ti ń jẹ́ jáde. Ẹ má fi wọ́n ti ọkùnrin bí tó bá dé ní school. Don't trust anybody. Ẹ àgbàlagbà ni, ẹ ọmọdé ni, young boy ni, don't trust anybody with your children, especially female children, please. Tàbí lẹ́nìkan wá jókòó, ọjọ́kùnrin ọgbọ́n ọmọ yín obìnrin lẹ́sẹ̀ yín, wá ń pè níyàwó mi, wá ń bá a ṣeré. Stop it now. Kò wá sí bàbá kan tàbí ìyá kan tí ó wà sọ pé torí pé ọmọ délé, ọmọ sọ bẹ́ẹ̀, láwa sọ pé ọmọ yẹn la fẹ́ fi dẹ ẹni yẹn, àwa fẹ́ tí àwọn ọmọ méjèèjì mọ́lé for more than 30 minutes, pé gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ kan máa record ẹ̀. One, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ní bàbá Ìjẹ̀ṣà ṣe tó mẹ́lẹ́tò pẹ̀lú ọmọdébìnrin yìí, sẹ́mi pẹ́ tí record ẹ̀, ṣé náà lè máa present gẹ́gẹ́ bí evidence? Does that make any sense to anybody? Ntí Yomi Fábíyì tó ń argue against lélẹ́yìí, táwọn kìíní ọ̀jẹ̀ sọ̀rọ̀, àwọn adájọ́ orí social media tí wọ́n nígbàgbọ́ pé àwọn lágbára, ẹ máa rí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ authoritatively, bí ẹni pé àwọn náà gbọ́dọ̀ pàṣẹ fún ìwé ìbọn ṣe ń bá Yomi Fábíyì sọ̀rọ̀. And I love that man.
Our foster daughter was sexually abused. Mr. Yomi, ẹ má bínú, ẹni sùúrù. Did you hold on? Did you watch the video?
Watch what? Which video?
The video that was released to us. Ẹ má play, ẹ wò, ẹ mọ̀ pé mo ti ń lọ sí, mo ti ń wà civil pẹ̀lú yín. Ẹ má play pé àwa tá à ń sọ̀rọ̀ àmọ̀kọ́ tá à ń sọ. The video that was released of how Baba Ijesha moved close to that girl. We all watch it. Did you watch it too, Mr. Yomi?
I watched it.
You
Bí bàbá Ìjẹ̀ṣà ṣe súnmọ́ ọmọ yẹn, Ǹjẹ́ ẹ̀yin ti rí fídíò bíi tí Princess ti ń direct, tó ti ń direct fídíò yẹn, tó ti ń direct ní tó ṣẹlẹ̀ yẹn? Did you watch that too? Ànígbà tẹ́ wò, kí ni tẹ́ sọ? Tó ti ń sọ ibi tí Bàbá Ìjẹ̀ṣà máa jókòó sí, tọmọ yẹn máa jókòó sí, ibi tí wọ́n máa lọ tán máa padà wá síbẹ̀. Did you watch that?
Watched it, right? So Baba Ijesha stood up and looking here and there. Why was he looking here and there when he was in that house?
Okay, thank you. Number one, I don't know what was playing in Baba Ijesha's mind as at that moment.
You're a fucking liar, mate.
Hold on. No, it's not being lied. Now, this is it. My own area of concern, which is the child pornography you talked about.
One house, thank you.
Miss Young, you asked that I pointed on child pornography. It's quite unfortunate that as knowledgeable as you claim you are, you're still trying to dodge the fact that there was a deliberate and premeditated attempt by the complainant to install a camera to record how a minor, according to her, if the girl was truly 14, when she was sexually abused. And it was recorded. There is no excuse for that. Because even at the trial court, the police vehemently, they distanced themselves and denied that they have no knowledge and they were never part of that organized crime, that recording of sexual activity of a child or a minor. And that is the area I'm talking about. And if you choose to look at the content of a recording and not want to discuss about the act that a parent we want to see how a child is, where the duty and the role Princess have at that time is to protect the child from any abuse. She placed her in that house. She puts the camera. She wants to see what she wants to record. And these are the things and the vices that you want us to be quiet about and only speak about the end product. I don't belong to that school of thought. It's quite a shame that when the justice system was going to be looking into this matter, they were selective on sentiment. Okay, let's just talk about where people want to say sexual abuse on children. And when you see somebody else telling you that, how can you prepare all of this? You invited him to come to where a minor is. You put a camera down. You prepared this meal. And the same question I expect honest mothers to look at is, how do you prepare your child to go through PTSD? You want your daughter to be traumatized.
I want to ask you this question now.
And this disgusting position, you don't want us to stand by it.
Olu, Olu, let Olu go.
Mr. Yomi, your children too will drink from the same cup.
Olu, give me time. This is very
No worry. Your daughter, your
And the point is this. It's okay to pray that way, but if you're looking to install parental negligence, all these things that you don't look at is this.
Olu, do you want more tea? Do you want to
The Lord
Now, ṣe gbọ́ nǹkan tí ẹni yẹn ń sọ fún un? Wọ́n sọ fún Yomi Fábíyì pé ntọ́mọ yẹn go through, ọmọ Yomi Fábíyì máa go through ẹ̀. Ṣe rí how length people can go on any issue? Ntí Yomi ń sọ ni wípé wọ́n ní kọ̀lọ̀kọ̀lọ̀ wọ̀lú, ọmọ adìẹ ní ń jẹ àbí adìẹ ní ń jẹ. Ṣé torí pé kọ̀lọ̀kọ̀lọ̀ wa máa ń jẹ adìẹ, ká wá kó gbogbo adìẹ tá a ti ń sìn látọdún mọdún, oṣù mọṣù, ká kúkú wá kó lẹ̀dí kọ̀lọ̀kọ̀lọ̀ pé kọ́ máa wá jẹ ẹni yìí o? Ìkookò ní ajégun jẹran ni o. Ṣé tó bá ti wá fẹ́ dé, àní kó àwọn ẹran wa ńlẹ̀ kọ́ mọ̀ bá fi jẹ sáàtì ẹran sí lẹ́nu ni? Ọ̀dà ẹlẹ́ni yìí o, ń bọ̀mọdé ṣeré, ń bọ̀mọdé sùn, ń bọ̀mọdé dàpọ̀, sáwà mú ọmọdé náà á filẹ̀ fún ẹni tí a ti mọ̀ wípé kòkó ajégun jẹran ni, á là fẹ́ fi dán wò bóyá yóò jẹ àbí ò ní jẹ. Tó bá jẹ́ ńkọ́, kí la sọ? Experience wo là ń fún ọmọ tá a filẹ̀ dé kókò? Ẹ̀kọ́ wo là ń kọ́? Tẹ́ bá wo fídíò yẹn dáadáa, ẹ máa rí i pé ọmọ yẹn wà remorseful because tí wọ́n ní kó ṣe ní ṣe. To the best of my understanding, do you know pé Princess ti kọ́kọ́ lu ọmọ yẹn ńgbà tọmọ yẹn ò ṣe tí wọ́n ní kó ṣe dáadáa? Why? Because ọmọ yẹn ń rò lọ́kàn, guilty conscience ń dà á láàmú. Ẹ máa rí i pé ó feel reluctant gbogbo nǹkan tó ń ṣe ní tí wọ́n ní kó heart wípé why tán fẹ́ ṣerú ẹ̀ fún Bàbá Ìjẹ̀ṣà? Why tẹ́ máa foníjà sílẹ̀, tẹ́ máa gbá pẹpẹ lójú? Ọ̀tọ̀ lẹ́ńtọ́ sẹ́, ọ̀tọ̀ lẹ́ńtẹ́ ní kó máa jìyà rẹ̀, ọ̀tọ̀ lẹ́ńtí ń bọ́ ọmọ sùn, ọ̀tọ̀ lẹ́ńtẹ́ fẹ́ fìyà ẹ̀ jẹ́. Ntí Yomi Fábíyì ń sọ lélẹ̀ o, tí wọn ò jẹ́ ó wí, tí wọn ò jẹ́ ó délẹ̀, tí wọ́n hàn pọ́nkán àwọn adájọ́ orí social media. Ẹ máa gbọ́rọ̀.
Used to accuse Baba Ijesha under the laws of Lagos State.
Hold on, Mr. Yomi.
Mrs. Young, ẹ kọ́kọ́ bá wa pa èdè fúlàní lẹ́nu mọ́ náà.
Doctor, ẹ má bínú.
Parental negligence.
Do you want to give more to your time?
Parental negligence is a criminal offence under the law.
We will write to the Home Office. We don't want.
Please, please, let's not do this.
Ẹ má máa
Please.
Now, ẹgbọ́n tí ẹni yẹn sọ, "We will write the Home Office." Àwọn ẹlòmíì máa ń go to the extreme lórí nǹkan tí ọkàn wọn. Kí ni Yomi Fábíyì sọ then you will write the Home Office? Kí ni Home Office ó wà ṣe fún Yomi Fábíyì? Ṣé wọn ó lù ní àbí wọ́n pa á? Bí àwọn olórí burúkú ìṣe máa ń bàtà yé ọmọlàkejì ara wọn jẹ́ l'abroad náà nìyẹn. Nǹkan kékeré ní ọ̀sẹ̀lẹ̀, ẹ̀ mọ̀dí ń tọ́sẹ̀lẹ̀, ẹ̀ ti pe ọlọ́pàá lé àwọn ẹni ẹlẹ́ni lórí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló níbẹ̀ lẹ́wọ̀n l'abroad lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti deport, tó jẹ́ pé ó délé kó tó mọ̀ wípé wọ́n set wọn up ni. Ó jẹ́ kó délé kó tó mọ̀ wípé maliciously ni wọ́n lọ report o fáwọn authority. Níbi tó ronú ẹ̀dá dénú, níbi táwọn èèyàn burú dé nìyẹn. Ẹ gbọ́ response Yomi Fábíyì.
Ayé ẹ tó wọ́n ta lẹ sọ̀rọ̀ wèrè fún ẹ Home Office.
Mr. Yomi,
Ẹ kọ́ máa bọ́ tàwọn Home Office kọ́.
Do you want Multi to go ahead?
Rọ́ọ̀dà tẹ́lẹ̀ máa tẹ́tí pẹ̀lú wèrè tẹ̀sán yìí.
No, àwọn wo ló ń ṣe wèrè, Mr. Yomi?
Èwo ni lọ́ba láti Home Office?
No, she's addressing comment there.
You have lost your relevance in the movie industry.
Ẹ kí ni kí wọ́n ṣe sí kí lọ fúlàní ní ibi lójú ẹ
Ó ti yá jẹ̀ sí lọ.
Èwo ni ọ̀rọ̀ tá a sọ̀rọ̀?
Can you imagine? You have lost your relevance in the film industry. Bí ẹni páwọn ni wọ́n àti fíìmù Yomi Fábíyì, bí ẹni páwọn náà sọ di ntọ́ dà, bí ẹni páwọn náà jẹ́ ọjẹ́ ntọ́ jẹ́. Ẹnìkan ṣoṣo ní sọ̀rọ̀ yẹ o. How much more ká ní majority èèyàn ní sọ bẹ́ẹ̀? Táwa ni ó jẹ́ èèyàn mọ́ nílé ayé? Igi ilé ọ̀dà ẹ̀yọ́ ọ̀nà, tọ̀hún ọ̀dà ẹ̀yọ́ ọ̀nà, eléyìí ń ṣe ìfín ẹ̀yọ́ ọ̀nà. Èwo nínú ẹ̀ ló máa mú nǹkan tá à ń ṣe jiná? Look at how people act. You have lost your relevance. Ẹnìkan individual ni òun nìkan ni o. Ó ń gbẹnu majority èèyàn sọ̀rọ̀. Ṣẹ́gun. Gani lọ sùn. So, like I said, wọ́n máa ń sọ̀rọ̀ àwọn dígbàkejì Olódùmarè.
Gbogbo ìjà sọ látàrí òṣèlú.
Do you want Multi to go?
Ẹ tó sọ lórí kéèkì.
Ẹ bá wa mute Yomi now. Ẹ mute Yomi now.
Mo mute ẹ, mo mute. Do you want to go on?
Multi, go ahead.
Ẹni wà náà ká máa dẹ́rù bà ní.
Okay.
Ẹ mute rẹ̀ dànù jọ.
Mr. Yomi, Mr. Yomi, ẹ jọ̀ọ́, one minute.
Ẹ gbọ́ idiot kan tó ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀, ẹ mute wèrè dànù jọ. Yomi Fábíyì náà ló ń bá wí o. Social media ti kẹran mérò, social media fa oríṣiríṣi ẹ̀gbin àtàrí fífọ́ pọ̀lọpọ̀ èèyàn. Can you imagine that? Ẹ mute wèrè dànù jọ. Ọmọ tí ń sọ̀rọ̀ yìí ò tó Yomi Fábíyì lọ́jọ́ orí. Bunch of ẹranko nìyẹn. Abroad ní gbogbo wọn wà o. Abroad tán wà yẹn, ó ti jẹ́ kán ríra wọn bí ẹni tó wà lóde ọ̀run tí ń bọ́ lọ́hún gbìmọ̀ràn papọ̀, tó jẹ́ pé táwọn nìkan bá sọ ńlórí júlówó ọ̀rọ̀, ńlórí jìnnà ọ̀rọ̀ ní gbogbo ayé gbọ́dọ̀ tẹ̀lé, gbogbo ayé gbọ́dọ̀ gbàgbọ́. What nonsense! Kí ló dé tá a lè argue positively? Kí ló dé tá a lè deliberately peacefully? Kí ló dé tá a lè deliberate peacefully? Kí ló dé tá a lè discuss ọ̀rọ̀ peacefully? Why insulting others? Why cursing others? Why abusing others? Why? Kí la ṣe fúnra wa? Kí la rà lọ́wọ́ ara wa? Ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀, analyse, kálukú wa máa analyse ọ̀rọ̀. Analysis wọ̀ ọ̀dẹ̀ lè bára mu torí wọn ò bí wá nu ilé kan náà, àlọ́gbọ̀n kan náà lórí làákàyè wa, òṣìṣẹ́ bákan náà, ọpọlọ wa ò open bákan náà. Ẹ má jà máa sọ̀rọ̀ àwa dígbàkejì Olódùmarè mẹ́rin.
Dáadáa làwọn family ẹ̀ ń ṣe.
Doctor, ẹ jọ̀ọ́ náà.
Ẹ jọ.
Ẹ̀ ń gbọ́ idiot yẹn, onírà dáadáa làwọn family Yomi ń ṣe. Ìwọ gangan tó ń sọ̀rọ̀ gangan láti mọ̀ pé rádáadáa làwọn family ẹ̀ ń ṣe, torí rádáadáa táwọn ẹbí ẹ̀ ń ṣe lọ́jẹ́ kí ìwọ náà máa ṣe rádáadáa. Yomi Fábíyì ń sọ view ẹ̀ ni, ìwọ náà sọ tọdọ ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, we are not going to fight and curse ourselves, please. Sisi Dupe is not here and she would not like it.
Can you mute Mr. Yomi? Multi, go ahead.
I've muted him. I'm muting him. You can see I'm muting his own.
Why would they mute you? Everybody else mute when we want to speak, Mr. Yomi. Have some decorum. This à ń ṣe illiterate níbí báyìí, so have some decorum. Èmi gan máa mute. Muting is not a big deal. Muting and water for here. Multi, go ahead.
Okay, oh, Mr. Emil, because of what you just analyzed, my question is, the other time I said a bit is different from being groomed, right? And I want us to focus on looking for loopholes in a situation, right? Someone has been accused, and Evidence has been asked. You are not, you are guilty until proven innocent, right? So first off, what I would have asked is, if you've worked out over the years and someone duped you, right? Gbogbo wa la rántí time of BlackBerry. The best way to catch someone after your phone has been stolen is to look for a pretty lady like Olu or doctor that will chat the person, and they will use that person to get to that person. Even the police, they do that. They even
Now, ntẹ́ni ń gbìyànjú láti sọ òní wípé bàbá fẹ́ mọ̀daràn, n tó ń try láti beat òní wípé ó jẹ́ ọmọdé ni wọ́n lò, kò jẹ́ ọmọdé ni wọ́n lò, n tí wọ́n sáfẹ́ mú ni pọ́n fẹ́ mú Bàbá Ìjẹ̀ṣà. Kí wọ́n fẹ́ mú Bàbá Ìjẹ̀ṣà fún? Ká lè yàn ṣe nǹkan 7 years ago, àwa jà ní 7 years ago, àjà ní 6 years ago, àjà ní 5 years ago, àjà ní 4 years ago, àjà ní 3 years ago, àjà ní 2 years ago, àjà ní last year. Ìsìn la ẹsẹ̀ wá jà lórí ntó ṣẹlẹ̀ ní la 8 years, 7 years ago. Ìsìn la ẹsẹ̀ wá fẹ́ wádìí lórí ntó ṣẹlẹ̀ ní 7 years ago. Does that make any sense to anyone? Irú èèyàn wo la jẹ́? Kí ló mú wa dákẹ́ látọdún 7 sẹ́yìn? Sọdún 7 sẹ́yìn náà láti mọ̀ ní àbá ẹsẹ̀ mọ̀ ní ìsìn. Kí wàá ní ìjà òfò tá a wá ń jà ní ìsìn? Kódà ọmọ kékeré mọ̀ wípé ọlọ́wọ́ kan nù nà ó. Gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí lọ́wọ́ nù nà ó, ejò lọ́wọ́ nù.
Find a way. They even send their investigators that they send to someone just because they need evidence to prove that this person is what they said he is. Now the question is, tí wọ́n bá gba gbogbo inheritance nǹkan tẹ́ fi
Now, ohun tí bọ́bẹ́ wa ń sọ ni pé láyé BlackBerry, tí wọ́n bá fẹ́ mú yàn, wọ́n ò fobìnrin tàn wọ́n, wọ́n á ní kán ping ẹ̀ títí tí wọ́n fi máa róńtọ̀ mú pé the same thing náà ni àwọn princess ṣe pẹ̀lú bọ́n ṣe lu ọmọ kékeré yẹn láti mú Bàbá Ìjẹ̀ṣà.
Ṣe fún kéèyàn kan wá jagbà ọdẹ ní pé ẹ ní evidence láti prove pé ní ṣe kínní, you just to back your proof, ṣé ẹ ní wá bait láti mú ẹni yẹn? Because this girl, you keep saying that she was a minor, she was groomed.
You want me to respond to that?
She was groomed, right? Groomed or not groomed?
You want me to respond to
Ẹ má bínú, groomed or not groomed? Mr. Yomi, hold on. Groomed or not groomed? This girl, the video indicates that this guy has been in the act, right? He looked around. He looked around over everywhere.
Bàbá Ìjẹ̀ṣà wo everywhere, n tó ń sọ nìyẹn.
Ó ní ọmọ yẹn ló ṣílẹ̀kùn fún.
Ọmọ yẹn kọ́ ló ṣílẹ̀kùn fún. Kẹ́ni tí ń sọ̀rọ̀ yìí ó gbọ́ mi dáadáa. Bàbá Ìjẹ̀ṣà wọlé, àwọn èèyàn bíi márùn ló wà nínú ilé nígbà tí Bàbá Ìjẹ̀ṣà wọlé. Wọ́n ṣàlàyé nǹkan tí wọ́n ṣe. Àwọn èèyàn tó kù jáde, ó kù princess nìkan. Princess fẹ́ jáde, ó padà síbẹ̀, ó wá ń fọwọ́ júwe fún wọn níbi tán ti máa jókòó, bọ́n ṣe máa wọlé, bọ́n ṣe máa jáde padà. Kó tó di pé ó jáde, ọmọ yẹn lọ tilẹ̀kùn padà ni. Ọmọ yẹn ò ṣe dáadáa ni princess ń sọ. Princess ti kọ́kọ́ nà án. Bàbá Ìjẹ̀ṣà ló ń béèrè lọ́wọ́ ẹ̀ ń pé kí ló dé tó na ọmọ ọlọ́mọ. Ó sọ pé òun ti ń kọ́ ní kinní tó fẹ́ ṣe yìí láti bí odidi ọ̀sẹ̀ kan, bí ọjọ́ 5 lòun ti ń kọ́ ní tó fẹ́ ṣe yìí, pé yẹ kó lè act ẹ̀ dáadáa. Nìyẹn wá sọ wípé lílù kọ́ ni wọ́n fi máa ń persuade ọmọ láti act. Something act tẹ́ẹ̀tẹ́lẹ̀ ni. Ó ní no, ẹ̀hẹ́n, ẹ fẹ́ kó act, ẹ tún wá lù ú. So lè mẹ́gba dání kó sọ pé kí bóore pọ̀ wá jẹ̀kọ́ ni. O mẹ́gba dání, òun pàjá, bóore pọ̀, bóore pọ̀, bóore pọ̀, bóore pọ̀, bóore pọ̀, bóore pọ̀, wá gbà, yá gbà, wá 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 gbà, ní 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 ní. Ajá oúnjẹ lóòótọ́, ajá wa rẹ̀ gba, ṣé yọ̀ wá súnmọ́ ọ? Yọ tàdí ni, yọ máa jùrù níbi tó ti ń tàdí. So gbogbo bá àsọdẹrí amẹsẹ̀ kọ lọ, gbogbo akọ́la gọ̀, gbogbo akọ́la yàkà, gbogbo akọ́la ya abiagba yàtọ̀ sábíàmọ́. Ntí wọ́n rí ni pé Bàbá Ìjẹ̀ṣà wọ̀ tó ń wò sí àwọn tó jáde kúrò nínú iléeṣẹ́, wọ́n rí wọn, because ibi tó ti ń fọwọ́ pa nìkan lẹ rí. Nbi tí princess ń direct fíìmù tán fẹ́ yà, were you there? Gbogbo fídíò ẹ̀ la máa fi hàn ọ́. And again, gba tí gbogbo yín bá ti wá rí fídíò yẹn, àbí ńgbà tẹ́ rí fídíò yẹn, kí ni reaction yín? Ẹ̀tún lọ́yẹ̀ kan pa Bàbá Ìjẹ̀ṣà náà ni, àbí?
Wọn kò tiẹ̀ tí jókòó tán, Ò tí ì balẹ̀. That means that this
Ó ní Bàbá Ìjẹ̀ṣà ò tí ì jókòó tán, ara ò tí ì balẹ̀. No, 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 no. Òpònú lẹ́ni tí ń sọ̀rọ̀ yìí. Bàbá Ìjẹ̀ṣà ti jókòó dáadáa, wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ fún dáadáa kó tó di pé àwọn tó kù bọ́ta. Ṣùgbọ́n ìgbà tí wọ́n fẹ́ show fídíò fún yín, wọ́n kọ̀ síbi tí wọ́n fẹ́ lò, wọ́n wá fast ẹ̀. Asá máa rí slow motion. Bí slow motion ṣe wà náà ṣe máa ń fast fídíò náà. Wọ́n wá fast fídíò yìí, ó wá dàbí ẹni pé Bàbá Ìjẹ̀ṣà sáré wọlé, Bàbá Ìjẹ̀ṣà jẹ́ sáré jókòó. No, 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 no. Ó farabalẹ̀ rìn wọlé, wọ́n jọ jókòó, gbogbo wọn jọ sọ̀rọ̀, àwọn tó kù dúró síwájú kámẹ́rà, wọ́n ṣàlàyé nǹkan tí ó ṣe.
Vision in that house that specific day. In fact, I will tell you with my full chest.
But that was an edited video.
How do you want to prove it that it was edited?
Multi, let him answer. Let him answer.
Now thank you for a You raised a very serious, serious point, which I concur with you in some aspect.
Yeah, wọ́n gbé nǹkan tó ti ní lójú jòlè lọ́wọ́ àṣà.
Like I said, it's quite important for us to understand that to isolate an incident in a serious case like this, there will still be misjudgment. Now, first thing I would actually say is that on no account, the debt we owe every child is protection. Even animals will not even subject their child to abuse or any attack. And we must understand in a civil society, no matter who you are, whether you are a judge, you are a law enforcement, you are a parent, you're duty bound to ensure that any site of abuse coming towards your child, if you know in advance, the best and the only thing you should do is to protect the child. Now, asking the girl to wait, don't forget that Princess, the evidence was presented. Princess invited Baba Ijesha to come and act movie, his kids inside the house. And whatever it is, they have
Tẹ́ ẹ̀ bá mọ̀ pé bó ṣe rí nìyẹn, màá ka ọ̀rọ̀ Princess fún yín níbi tó ti sọ wípé "I lure Baba Ìjẹ̀ṣà to my house to come and act a movie." Ó sọ ní court, òun ló invite Baba Ìjẹ̀ṣà kó wá act movie. Ó ṣe wá di ọ̀rọ̀ pé wọ́n fipá báyàn lò pọ̀ ńbẹ̀? Ẹ jẹ́ á máa farabalẹ̀ jọ́.
Whatever it is they have as a relationship before then. It's quite clear and crystal clear that the girl waiting in that house, in that particular spot, was premeditated also by Princess. Nobody should do that if truly the girl was actually a minor. Please don't do it. Don't put any child or any innocent child that cannot make decision for themselves, don't put them in such a precarious situation. No matter how sentimental or emotional you want to be, no matter the evidence you want to gather, it is evil, it is wicked to want an innocent child to go to suffer PTSD. If you care so much about that girl, you don't want her to go through it again. Now you place her in an environment that she will suffer PTSD again because you, an adult, want to gather evidence. It is the purest
But that video proves that Baba Ijesha has been touching the girl before. That move was
My dear, see, my the right thing to do for Princess, the right thing to do for Princess, for the sake of future, if you know that any child has been sexually abused, please report immediately to the police.
Can I say something,
They will see the best they can make out of it.
Dúpẹ́ continue. Dúpẹ́, ẹni sùúrù.
I also want to
No, Multi, hold on because Hold on, Multi.
Multi, Multi.
I want to ask
Multi, hold on, let Ogun speak.
Dúpẹ́, jẹ́ kí n sọ̀rọ̀. I give Multi my time.
Ṣé ń gbọ́dọ̀ mi, Multi?
Mr.
It's very important that going the route, one of the reasons why
Yomi, Mr. Yomi. Was that video admissible in court?
Go ahead.
Yes or no, Mr. Yomi? We are not illiterate here. Was the video admissible in court? Which means, did the judge allow that video to be used as evidence? Yes or no, Mr. Yomi?
It was admissible.
Thank you. Hold on. So what if it was admissible? That means legally it was okay. How she went about collecting the
Now, ntẹ́ni ń try láti prove òun ni wípé fídíò tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ṣé wọ́n gbà á ní kóòtù àbí wọn ò gbà á ní kóòtù? Yomi Fabiyi ni wọ́n gbà ní kóòtù. Ó ní tí wọ́n bá gbà ní kóòtù, ó túmọ̀ sí pé ó wà legally approved, ń pé ilé ẹjọ́ gbà wípé ó tó fún ẹ̀rí tàbọ̀ yẹ fún ẹ̀rí tàbọ̀ tọ́ fún ẹ̀rí. Now let us tell you, ńgbà tí wọ́n béèrè lọ́wọ́ àwọn Princess àbí tí wọ́n béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá ń pé ṣé gbogbo footage yẹn nìyẹn, ṣé gbogbo recording yẹn náà ni gbogbo tán play yẹn tí ò jù ṣẹ́jú kan lọ tàbí tí ò tó ṣẹ́jú kan? Àwọn ọlọ́pàá jẹ́ kó yé wa wípé network ò dáa. Ṣé network ò wá dáa láéláé? Kí ló dé tí wọn ò béèrè fún the whole n tó ṣẹlẹ̀ pátápátá? So now, in the course, nbi tí Princess ti ń pe editor wọn wípé fídíò tó send yẹn, àwọn ní ìdìbò míì nìyẹn ti ṣe mistake send ibi tá a ní lọ́wọ́ yìí tí ẹ̀rí gangan wà wípé Princess ń direct movie. Bàbá Ìjẹ̀ṣà ṣàtẹnumọ́ pé fíìmù wọn ní kò ń wá yà, fíìmù wọn ní kò ń wá yà, fíìmù wọn ní kò ń wá yà. Majority wọ gbàgbọ́. Ó wá jáde, ó ń sọ̀rọ̀. Majority yín sọ pé kó panu mọ́, pé kò yẹ kó sọ̀rọ̀, ó yẹ kó dákẹ́ ni, kò sí yẹ kó sọ̀rọ̀. Bó bá jẹ́ yín náà ńkọ́, ṣé ẹ̀ dákẹ́ irú ẹ̀? Ẹ̀já sáré gbọ́rọ̀ ìtàn pápápá.
Evidence, Mr. Yomi, was okay. We are not literate. Emma, you are a lawyer. If I'm saying something wrong, please correct me. If the way when you bring evidence to court, right, the judge looks at how you get it. They don't take every evidence, Mr. Yomi. They strike some out. And I'm very sure
That is correct. That is correct.
The defense would have tried to strike out that evidence. They would have come up with different reasons, explanations why it should not be admissible in court. If the judge, Hold on, Mr.
Can I respond to that?
Yomi, please. We have let you speak all night.
Can I quickly respond to that?
If the Hold on.
Then you go on.
I am not dealing with your sentiment.
You asked me a question. Let me quickly respond now.
I'm not done. I am not done. Let me.
She's not done, Mr. Yomi, please.
So
I am not done.
Keep quiet. Olu, go ahead, please.
I want to believe I wasn't in court that day, but I want to believe that both parties, both the prosecution and the defense, will bring evidences, will try to strike each one out. No, judge, we can't use this. Yes, judge, we can use this. Now, I'm not going to go by emotions of, oh, she put her in a precarious situation, Mr. Yomi. That is by the way. What we are dealing with is fact. We want us to deal with yes, it's by the way.
Jesus, that is by the way.
Mr.
Ah, tó bá jẹ́ ìtẹ́fẹ́ máa sọ nìyẹn.
Yomi.
Ẹ wo bí, if it is by the way now, it's obvious.
Yes, Mr. Yomi, because judge allowed that evidence.
Olu, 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 do your work now.
To use a child, a minor.
I'm not an illiterate. The judge allowed it.
Can we allow the host to talk, please? Can we allow our host to talk?
Madam Sisi Dupe, I have to go now. I need to pray. So, if by the way to start using children.
Hold on.
Ah, Yomi tó bá lọ lórí.
Mr. Yomi, hold on. Hold on. Mr. Yomi, hold on.
Host, go ahead. Host, ma.
I have one question. I have one question. I don't know. I wasn't here before. I didn't hear anything. But I just want to go by one thing that is just said. That the mother of the child puts that child in at risk with the way he collected the evidence.
Mr. Yomi, mute, ẹ kò.
So I am not here to argue that. I am not here to argue that. But I just have one question for Mr. Yomi. If that bait, like you said, they put that child at risk to get that bait and everything. If that thing was set up and at the end of the day, when they eventually went to check that video or the what is it called that was put there, the video, and when they get there, all he was doing is just sitting down, waiting for Princess to come back, or maybe just have a chat.
Now, ẹni Mr. Adebayo Steve, there is no need for all this program. He is and was a convicted man already, so let it rest. Ẹ get out jọ, ẹ lọ wábi sùn. He admitted to the crime, the judge convicted him based on evidence. Ẹ lọ sùn jọ, ẹ kó sì lọ, ẹ kó rí burúkú lọ. Ṣe fẹ́ dààmú ni? Sẹ́yìn lẹ fẹ́ kọ́ mi ní tí mo fẹ́ ṣe ni, àbẹ́yìn lẹ fẹ́ kọ́lé ayé ní tá a fẹ́ ṣe? Èèyàn gbọ́dọ̀ proof ara rẹ̀ mọ́. Ṣé wọ́n rán yín níṣẹ́ ni? Ara ẹ̀yin tẹ́ balẹ̀ ayé jẹ́nu, kásámọ̀ gba gbogbo ẹ̀, kásámọ̀ gba gbogbo ẹ̀, kásámọ̀ gba gbogbo ẹ̀. This program is not necessary. Wá sọ fún mi pé kò necessary. Yọ̀ọ́dẹ̀ jágbàlagbà báwo lè níyàwó lé, olè lọ́mọ lé, olè níyàwó lé, lọ́kọ ńlé báyẹn.
A normal adult to minor conversation with that child. Hello, ah, báwo ni, ṣé wa okay? Ah, jọ, can you get me a bottle of water in the kitchen? Kọ́mọ yẹn dẹ̀dẹ̀ kó gbómi yẹn fún kó mu, kó dẹ̀ jókòó síbi tó wà. Ah, jọ, ṣé remote television
Gbogbo àwọn eléyìí insinuate nǹkan tí ọ̀bọ sí tí ò ṣẹlẹ̀ because wọn wo fídíò, wọn wo the whole video. A ní case láti prove and we have to prove it. N tó bá mú tán fi sáàfù tán fi rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, kò sí ní tó ní kí wọ́n mọ̀ràn Princess lẹ́wọ̀n.
Wà bẹ́ẹ̀ yẹn, tan TV fún mi kí n máa wò kí Princess fi dé. Kó dẹ̀ jókòó síbẹ̀ kó máa wo TV yẹn kí Princess má dé in another one hour, kó dẹ̀ jókòó síbi tó
Ńbo ni Princess sọ fún yín pé òun lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé Princess sọ fún yín pé òun lọ sájò ni àbí ń lọ sọ́jà bó fẹ́ lọ ra nǹkan? Àti kọ́ ẹni tẹ́ fẹ́ ṣe o, kẹ́ ẹ ṣe dáadáa o. Bóyá ojú mi ní tì o ni ò jẹ́ kó lè sọ̀rọ̀ o, bóyá ẹrù mi ní ń bá o ni ò jẹ́ kó lè sọ̀rọ̀ o, ẹ jẹ́ ń jáde fún un. N tó ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. Ẹ get out.
Wà. Is he going to be in the situation that he is today, Mr. Yomi sir?
All right, thank you so much, ma. The first thing first, when the police was asked, did you extracted the DVR of the CCTV installed? They asked, what is the duration of the CCTV? Police said there was no network. That was why they could not retrieve the CCTV. Meaning that they don't have a video evidence of what happened in that house. Yes, I'm telling you.
Gbogbo a gbọ́dọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mélòó nu yín ló mọ nǹkan tó ṣẹlẹ̀ ní court? A gbọ́dọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, a gbọ́dọ̀ establish nǹkan tó ṣẹlẹ̀. Tó bá jọ ọmọ tí ń kọ́, tó bá jẹ́ ìgangan ni wọ́n ṣerú ẹ̀ fún kọ́, ṣe máa sọ pé kò necessary? Ntí ò kan ilẹ̀ máa ntí ò kan ilẹ̀ máa rán káàkiri ilẹ̀. Ẹ máa ṣe bí ọlọ́gbọ́n ayé, ẹ máa fẹ́ pààyàn lẹ́nu mọ́. Èmi wá jẹ́rú ẹni tẹ́ lè sọ̀rọ̀ ẹ̀ fún, not necessary. Bọ́jà wọ gan lọ gàrí mi kò ní Ọlọ́run fẹ́ kọ́ yín ni.
Okay.
So now, Now that's a very germane question.
Where did they get the evidence? Is the
Now the DPP is saying that Princess was the only one that brought that little part to them.
And that's the only part they see. And at the end of the day, I said, if you want to be
Ṣé nǹkan bá fún ọkọ náà fẹ́ judge lé lórí ni? Ṣé nǹkan bá fún ọkọ náà fẹ́ sọ̀rọ̀ lé lórí ni? Fídíò tán mú sílẹ̀ fún ọkọ ni. Àti oríṣiríṣi cases tó jẹ́ pé wọ́n ti máa yọ CCTV camera kúò ńgbà tọ́rọ̀ bá ti dọ̀ràn.
Honest with this kind of a case, the CCTV that Princess attested to in her statement is what should be extracted. Then they will look at it from beginning. Now that the girl said in court that I was told where to sit, I was told where to move to, it shows
Ẹ̀hẹ́n. Ah. Ọmọ yẹn sọ nílé ẹjọ́ pé wọ́n sọ ibi tí mo máa jókòó sí, ibi tí màá lọ, time tó máa lọ sí kitchen, bí Bàbá Ìjẹ̀ṣà ṣe máa lọ bá. Ntí Princess sọ fún Bàbá Ìjẹ̀ṣà ó ní pé Lagos State Government gbéṣẹ́ fóun lórí àwọn tí wọ́n ń fipá bá èèyàn lò pọ̀, káwọn sọ òyìnbó ẹ̀, lórí àwọn tó ń fipá bá àwọn èèyàn lò pọ̀, pé wọ́n fún wọ́n gbá wọn ṣẹ́ fọkàn fún wọn, sọ pé kò ń lọ sí pilot episode wá. What are you talking about? Ṣe rò pé àgbọn ni àbẹ́ àmọ́ nǹkan tá à ń sọ? Ṣe rò pé àwọn content ni? Láìjọ́ tí Bàbá Ìjẹ̀ṣà ti jáde, did I say anything? Did I say anything about him? Ṣé mo jáde sọ, mo jáde ṣètò nítorí Bàbá Ìjẹ̀ṣà ni? Tí ìbá sí lẹ́yìn tó lọ sí orí program Bíọ́lá Bíọ́lá, táwọn ìbẹ̀rẹ̀ sí ní attack Bíọ́lá Bíọ́lá ń ló jẹ́ kí n interest nínú ẹ̀. A máa túṣu ẹ̀ désàlẹ̀ kòkò. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó fi lẹ̀. Tèmi láti establish ẹ̀ kó wà ń bẹ̀ for posterity. Àwọn tí ó gbàgbọ́ lọ́jọ́ iwájú, wọn mọ̀ gbàgbọ́ pé àwọn wọ́n dẹ̀ parọ́ mọ́ máa yẹn ni o, wọ́n dẹ̀ yan máa yẹn jẹ ni o, wọ́n dẹ̀ wòrán, wọ́n dẹ̀ rope máa yẹn ni o. Jẹ́ kán rope ẹ kó tó mọ tán pè ní roping. Jẹ́ kán parọ́ mọ́, kán jẹ́rìí against ẹ, kó wá wo bí ṣe mọ. Jẹ́ kí gbogbo ayé ọkọ̀ yìí sí ọ ná, kó wá wo bí ilé ayé ṣe rí. It's not necessary. Ilé ayé yìí not necessary.
It shows.
Mr. Yomi.
You just said that the video was edited.
Mr.
You just said the video was edited. Yeah.
That is the part that was brought.
Mr.
I am telling you.
Stop talking about. See, téèyàn bá sọ̀rọ̀ tí ò bá dùn, ó máa ma fi tí ara ẹ̀ gbọ́ now. The 1 minute or
Àwọn èèyàn ló ti ń slam Yomi Fábíyì. Yomi Fábíyì ló mọ̀ lọ sí kóòtù o. Yomi Fábíyì ló lọ kí Bàbá Ìjẹ̀ṣà ní lọ́gbà ẹ̀wọ̀n. Kò sẹ́ni kankan tó lọ kí. Gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yìí, wọ́n against Bàbá Ìjẹ̀ṣà totally ni. Yorùbá sì ní kò ní burúburú kọ́ mọ́ kẹ́nì kankan mọ́ ni. Kò ní burúburú o kọ́ mọ́ lè kẹ́nì kankan mọ́ ni. Èèyàn tí ó kú láò mọ̀, èèyàn tí ó kú lèèyàn ò kí mọ̀. Yomi Fábíyì ló lọ. Yomi Fábíyì ló wà in best place láti sọ̀rọ̀ nípa case yìí. Ẹ lẹ̀ ní kò necessary. Ẹ jẹ́ kó shed light, kó ẹ ṣe kó shed light náà ni. Ẹ̀yin grammarian, àwọn òmèbó o. Kó put more light to it, kó jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn sí wa. That is it.
7 seconds, whatever you want to call it, video. Is this man behind me? Was he in the video, Mr. Yomi? The one you saw that Princess brought was
Can you imagine àwọn adájọ́ aké, àwọn chief judge orí social media, nǹkan ń béèrè ni wípé nínú fídíò tá a rí o, ṣé Bàbá Ìjẹ̀ṣà wà ń bẹ̀ àbí òsì ń bẹ̀? Ńgbà Bàbá Ìjẹ̀ṣà wà ń bẹ̀ nǹkan, kí ni circumstances tó gbé Bàbá Ìjẹ̀ṣà débẹ̀? Did you know Bàbá Ìjẹ̀ṣà was invited? Ó wà lábẹ́òkúta, location ló wà tó ti ń sáré bọ̀ nílé Princess. Were you aware of that? Àdẹ̀ní kẹ́ mọ́ sọ kẹ́ mọ́ sọ jargons mọ́, torí òní kọ́, torí ọ̀la ni, torí ìgbà tí ọkàn tàbí tí ọkàn bíi tí náà tẹ́yìn náà máa ké jáde, tẹ́ni rẹ̀ nìkan kan tí ó dá yín lò, tẹ́ni rẹ̀ nìkan kan tí ó wà on your side, everybody máa against yín, kẹ́ wá fìlẹ̀ bó ṣe mọ́ rí lára.
This man in that video.
I am not talking because Baba Ijesha is my family or because he is my brother. I am talking generally. Tó bá jẹ́ lómi náà, mo máa jáde against náà, mo máa jáde in support and against àwọn èèyàn kan nìyẹn. Látìgbà tó ti wà lẹ́wọ̀n, did I say anything? Ńgbà tó jáde, did I say anything? Lẹ́yìn pé mo congratulate ẹ̀pọ̀ jáde. Ó ti jáde ní ìsàtìmọ́ tó bí oṣù bí mélòó kan nísìnyí. Mo panu mọ́, mò ń ṣètò mi lọ, mò ń ṣe nǹkan mi lọ. Ńgbà tí wọ́n mú ti bọ́ Bíọ́lá Adébáyọ̀ gbọ́ ni mo ní kí n jáde in support, in solidarity for that woman. Ló tún wá prompt mi láti tàn mọ́ ìmọ́lẹ̀, wá ìmọ́lẹ̀ sí, wádìí dáadáa lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí òun ṣe tó wà ní distance sí mi. Ńgbà wọn kọ́kọ́ gba bail ẹ̀ ń jò ní, ó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Commissioner of police sọ̀rọ̀, ó ní kó ní case ó ló wà bailable, ó ní kò ń ṣe rape, wọ́n ló wà bailable lọ́jẹ́ kan release Bàbá Ìjẹ̀ṣà. Bọ̀ torí pé àwọn wèrè ẹlẹ́kùn yìí, wọ́n lọ protest níwájú pàǹtí. Olórí burúkú ẹlẹ́kùn yìí, Ìyábọ̀ Òjó àti kinní kan tí ń pèrè ládé tó ń Iná lọ sunkún ṣẹlẹ̀ wọn kí gbogbo wọn lọ lẹ́nu, gbogbo wọn ló ní followers. Iná lọ sunkún wájú pàǹtí o, ńlọjẹ́ kan tó Bàbá Ìjẹ̀ṣà gbé o, ńlọjà àwọn náà dúró dúró pé wọ́n gbọ́dọ̀ rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n sẹ́. Is that a life? Sílé ayé nu ni àṣírí tí wọn wá gbọ́dọ̀ tú.
He was in the video.
He was in the video. Was the minor in the video?
In the video.
Was there
Minor tẹ́ ń sọ yìí nísìnyí, sẹ́ẹ̀ mọ́jọ́ orí ẹ̀? Wọ́n kọ̀, wọn ò proof ọjọ́ orí ẹ̀ fún wa. Wọ́n kọ̀, wọn ò release birth certificate ẹ̀ fún wa.
Any conversation between him and the minor in the video?
There was conversation.
Was there a touch between him and the minor in the video?
Now, this is where my own
Kí ló prompt touch yẹn? Sẹ́ẹ̀ mọ̀rọ̀ tó ti síwájú touch? Kí ló dé tán mute voice nínú fídíò? Kí ló dé tán ò jẹ́ ká gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò? Why the audio was mute? Why the audio was muted? Ẹ̀yin grammarian, ká má sí èbó sọ. Àwọn ògbé èbó kò sì ti ń tọ́kàn mi pẹ̀lú èbó. Ní bá ti gbọ́ Yorùbá, ó ti tó mi. Tá a máa sọ tátàtà ní tí n bá sọ tẹ́ ẹ bá tó bá ti yé ẹ ṣé o, ní tí ó bá ti yé ń fi Yorùbá gbé.
Position is this. Hold on, ma. If you don't want to listen to other people's perspective, you are isolating this case. Number Wait, now listen.
Now, the one I don't want to listen, sir.
If you don't want to listen to other people's perspective, you are isolating the issue. You are isolating the case. Now, woman yìí sọ pé kì í ṣe pé òun ò fẹ́ gbọ́ other people's perspectives, but tí Yomi Fábíyì lòun ò fẹ́ gbọ́. Ó ṣe ní fẹ́ gbọ́ tí Yomi Fábíyì tó wà níbi tó wà nígbọnú case gangan, ẹni tó wà níbẹ̀ ń gbà tó ṣẹlẹ̀, ẹni tó lọ sí kóòtù, ẹni tó lọ sí ọgbà ẹ̀wọ̀n, ẹni tó ń relate pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà, ẹni tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀yà, ẹni tó gba lọ́ọ̀yà fún. Who else do you want to listen to? Torí pé ẹ̀fẹ́ gbàláyé tẹlòmíì mọ́ tí ẹ̀yin ọlọ́gbọ́n ayé orí social media, adájọ́ aké ntẹ́ bá ti sọ náà ní gbogbo ẹ̀ gbọ́dọ̀ jẹ́ final. Wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ with authority.
Ma, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ kò ẹ bá I have answered you.
I just asked you some questions and you said yes.
Wait, now this is it. The two things are missing.
It doesn't matter if that video is 20 minutes.
Madam Sisi Dúpẹ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
And Mr. Yomi,
Ẹ hold on.
Ẹ máa gbọ́ o, ẹ tó lóun wà educated lélẹ̀, ó ní it doesn't matter if the video is more than 20 minutes. Ṣé 20 minutes ò yàtọ̀ sí one minute? Ṣé content tó wà nínú 20 minutes ló wà nínú one minute? Kí nǹkan jẹ́ 20 minutes or 30 minutes, kéèyàn wá yọ one minute ńbẹ̀, ó túmọ̀ sí pé ntẹ́ni yẹn fẹ́ lò lólò lọ́yọ̀ jáde. Ní Yorùbá fi sọ wípé ẹ ń bá sọ pé òwú ò tẹ́rù, ẹ wí fún pé wọ́n tí ó fi tanná nìkan ló mú. Òwú tẹ́rù, a sì máa dáni lọ́rùn, a máa sẹ́ni lọ́rùn béèyàn bá fura, a máa wọni lọ́rùn.
Yomi,
Hold on
yes or no answer. Yes or no.
Yes or no.
Yes.
Yes or no náà fẹ́ kó sọ. Wọn ò fẹ́ kó mú view tiẹ̀ jáde, wọn ò fẹ́ kó argue view ẹ̀. Yes or no ni wọ́n fẹ́ kó sọ. Wọ́n ti sọ di dàbí wọ́n ti sọ di gbẹ̀wù dání. N tá a bá sọ sá sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
A touch, Mr. Yomi, yes or no is the question.
I answered yes, yes, yes to all of it, and you are still arguing.
The yes, the no.
What, Mr. Yomi, what does it matter if that video was 1 hour and we only saw 1 second? As long as the 1 second is implicating him.
Now this is it.
This is lára àwọn tó yẹ ilé ayé òye lélẹ́yìí. Majority yín náà ni wọ́n fi Bíbélì àti Kùránì tú jẹ. In what sense? Nígbà tí pásítọ̀ bá ní ẹ̀kọ́ kíkà wa tòní tàbí ìwàásù wa tòní, ẹ bá mi lọ sínú ìwé Mark orí 3, ẹsẹ̀ 1 dé 6, ẹ nímọ̀ wípé ìwọ̀nba tó fẹ́ lò fún ìwàásù rẹ̀ nìkan ló mú un. Ẹsẹ̀ 1 dé 6, ẹ ka ẹsẹ̀ 7 sísàlẹ̀, ẹ máa rí i pé another thing ló máa sọ entirely. Kò ní bá wàásù tó ti ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mu. Ó túmọ̀ sí pé 1 minute out of 20 minutes, 1 minute out of 20 minute video is useless, is meaningless. Ọ̀rọ̀ dàbí ẹni tó fẹ́ wo movie, nínú scene 10, wo scene mẹ́ta. You can't tell me you know what happened in that story. O lè sọ bó ṣe lọ lẹ́sẹẹsẹ. O lè jump into conclusion ni pé ok, ẹni yẹn padà kú tàbí wọ́n padà release ẹni yẹn. O lè sọ ní tó ṣẹlẹ̀, the whole story, and when you miss a scene, you've missed the whole story. Wọ́n gbèwé fún ẹ, ó ka chapter kan, ó wá lọ ka chapter 12 tó parí, ó ka chapter 2, chapter 3, chapter 4, chapter 5, chapter 6, chapter 7, chapter 8, chapter 9, chapter 10, chapter 11. Ó ka chapter 1, ó lọ́wọ́ lọ́wọ́ lọ ka chapter 12, ó wá lọ ti understand gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú story. How would you? We are not all dullard.
Ìwé làkà kọpọlọ mọ́kọ́gbọ́n òré mi bẹ́mi náà káwé wá sì ká díẹ̀ náà, ìwọ̀nba tàka náà tó díẹ̀ tó nù kó ní nǹkan. Ẹ má balẹ̀ ayé jẹ́ fún wa.
This is it, ma. Maybe if you listen, Can you listen?
Mr. Yomi, are you saying that an adult?
Wait now.
Hold on, Mr. Yomi, wọ́n lè sí sọ̀rọ̀ látẹ̀kọ́. Are you saying that a minor? Ẹ sọ wípé ọmọ yẹn ló ní ọ̀ ẹ̀. Àbí what are you saying?
Okay, Can I ask you a question?
Tó sọ nìyẹn.
Can I ask you now a question? Can I put a question back to you?
Òpònú ni gbogbo yín. Yomi ọ̀ẹ́fà sọ pé ọmọ yẹn ló lé ẹ̀ ń tó sọ ni pé Princess ló invite Bàbá Ìjẹ̀ṣà wá. Ní tí Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ sọ fún anu, Princess ló invite ẹ̀ wá. We all know, torí Princess confess and I have the kí lorúkọ ẹ̀, ọ̀rọ̀ ẹnu Princess ń bí báyìí.
Can I put a question? Will you answer?
Answer, ask your question.
You sound like you follow the case.
Ask your question.
Can you, in your honesty, tell me what evidence was proven in court to prove the age of the girl? Show me, tell me one.
Why you changing
What does the age matter, Mr.
Yomi?
Yomi?
Can you imagine those people? Wọ́n ní, what does the age matter in that case? Because ẹ sọ pé minor ni. Ṣé age ò matter? Ṣé bí age lẹ fi gbà pé minor ni? Age lẹ fi gbà pé minor ni. Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ dúró ń dúró wípé ẹni yìí ṣe minor, o ò ní nǹkan kan pẹ̀lú ẹ̀, kì í ṣe minor ló ń fọwọ́ kàn, adult ni. Bẹ́ẹ̀ bá fẹ́ Yorùbá ní tábà torí iṣu gbo fọwọ́ jóná, ìmọ̀ ń túpù kẹ̀sí ni lẹ́nu ni. Bẹ́ẹ̀ yẹn ọba torí igi gbòdì, ó yẹ kó lè suná fún ni yá. Gbowó lu ni kò lè pa ni igi tá a bá fẹ̀yìntì tí ọ̀gbá ni dúró. Bẹ́ẹ̀ bá rán mi lẹ́wọ̀n, bí n bá jẹ̀yà, Yorùbá níbẹ̀ yẹn ọba rú ó yẹ kó mọ tó fara ṣe. Bí n bá jẹ̀yà, ó yẹ kí n mọ tí mo jẹ̀yà lé lórí. Ókè o, ẹ rán mi lẹ́wọ̀n, ẹ fẹ́ rán mi lẹ́wọ̀n náà, mo fẹ́ mọ torí ní tí ẹ fi rán mi. Ẹni minor lọmọ yìí, ẹ mú birth certificate ẹ wá, ẹ jẹ́ àmọ́rí lè jẹ́ ń bo lẹ́bí sí àwọn èèyàn wo lẹ́bí lójú ẹ̀. Bàbá ọmọ yìí dà? Kó wá sọ iye ọjọ́ orí ẹ̀ fún wa. You didn't allow that. Ẹ wá ń sọ wípé does age matter in this case? Age ò ṣe matter. Kí lẹ fi mọ̀ pé minor ni? Ṣe bí torí age náà ni, àbí torí bọ́, ṣe torí body ni? Ẹ bá ń sọ fẹ́ nìyẹn tó ń sọ̀rọ̀ yẹn kàn rọ̀ ilé sílẹ̀ díẹ̀. So now, kí ni tí mo gbìyànjú àti sọ ń bẹ̀ ò ní wípé gbogbo nǹkan ló matter ní every case. Gbogbo tí kálukú bá rí as evidence, gbogbo tí kálukú bá rí as n tó lè mú ọ̀ràn kúrò lọ́rùn ẹ̀ ni yóò máa mú jáde, ni yóò máa establish.
They also have evidence that her age was falsified.
Sister Dupe, Sister Dupe, I was
Can I tell you why the age matters? Can I tell you why the age matters? Can I tell you now?
Mr. Yomi, Mr.
Sisi Dupe.
Yomi, you ask, no, let me answer you, then you can.
Hold on.
Sisi Dupe, yẹn ẹ sọ̀rọ̀, ẹ má wọlé.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, this question you just asked me, this question you are asking me now, this person has been found guilty. Ẹ ó ti lọ
I have asked you a very serious question you didn't answer.
Hold on, hold on. Ó ti lọ ṣẹ̀wọ̀n ẹ̀, ó ti dé. Mr. Yomi, ṣé ẹ
That doesn't mean if there are discrepancies, you can't discuss it.
Mr. Yomi, sir.
If the girl is not an adult, what will happen?
I want to ask you a sincere question.
If the girl was an adult at that time, what will happen?
I want to ask you a sincere question. I want to ask you because even if, let me tell you something, even if adults, you still need consent.
Go ahead, please. She gave consent. And it's because people are deceiving yourself. You can't continue to do this.
Hold on.
She deliberately stayed there.
Hold on, Mr.
She was part of the organized crime.
Hold on.
And she's even an adult.
Ẹ hold on. Ẹ jẹ́ kí n bí ní question kan péré. I have
Can you imagine now? Fídíò tá a jọ wò yẹn, tí gbogbo a jọ wò yẹn náà nígbà yẹn, kékeré tá a jọ wò ńgbà yẹn, is there any way tí Bàbá Ìjẹ̀ṣà fi fagídí wọ́ ọmọ yẹn sọ́dọ̀? Question ni fún gbogbo wa o, a thought provoking question. Ṣé Bàbá Ìjẹ̀ṣà fagídí wọ́ ni, àbí Bàbá Ìjẹ̀ṣà fagídí sùn lé lórí? Bàbá Ìjẹ̀ṣà fẹ́ bọ́ bàtà, ọ̀nà ẹsẹ̀ sí ọmọ yẹn, ọmọ yẹn bá bọ́ bàtà tó kù bọ́ sílẹ̀, and you said without her consent. Ẹni age ò matter, tó bá jẹ́ pé adult lọmọ yẹn ní time yẹn ń kọ́? Ẹ jẹ́ á máa reason ká tó máa sọ̀rọ̀.
One question for you, Mr. Yomi. Mr. Yomi, ṣé ẹ nífẹ̀ẹ́ bàbá tó wà lẹ́yìn mi, Bàbá Ìjẹ̀ṣà? Ẹ ṣé ọ̀pẹ nífẹ̀ẹ́? I swear.
Madam Sisi, Madam Sisi Dúpẹ́, ṣe fẹ́ gbọ́ tọrọ.
Ẹ nífẹ̀ẹ́ máa Ẹ nífẹ̀ẹ́.
The question is this.
Ẹ bá nífẹ̀ẹ́, ẹ ní máa fi máa yìí chase the clouds. It's not nice.
Can you imagine? Can you imagine? Ó náà fi chase clout ni.
Jẹ́ àfi chase clout. At the end of the day, ká wo ibi tí result ẹ̀ máa bọ́ sí.
Ó ti lọ ṣe ẹ̀wọ̀n ẹ̀, ó ti dé. Nǹkan tó yẹ kẹ́ máa ṣe fún kọ́ lélẹ̀. Ọlọ́run gbọ́, ẹ nífẹ̀ẹ́. Ó dàbí ẹni wípé ẹ kàn tún fẹ́ gbé láyé lọ́wọ́ in the name of whatever your excuses. Ẹ kàn fẹ́ gbé máàyí láyé lọ́wọ́. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́, bẹ́ẹ̀ ṣe máa mú, bẹ́ẹ̀ ṣe máa reform ẹ̀ ló yẹ kẹ́ ẹ máa wá báyìí. Eléyìí tẹ́ ẹ ṣe, believe me, kò make it, kò sí.
Bàbá Ìjẹ̀ṣà ti wà well reformed, ó ti wà rehabilitated into the society. Orí ẹ̀ pé, ọpọlọ ẹ̀ sound, and he has been doing a lot of things. Kò dìgbà tó bá announce tàbí tó bá gbé megaphone jáde tí bá ń sọ fún pé mo ti wà reform o, mo ti reform ara mi o, wọ́n ti reform mi o, kẹ́ ẹ tó mọ̀ pé ó wà reformed. Adájọ́ akéyìn ìlànà kẹ́ stop ntẹ́ ẹ̀ mọ̀ nípa rẹ̀, tẹ́ ń jọ́ọ̀jì ìlànà kẹ́ mẹ́nu kúrò ń bẹ̀. Ìgbéraga ọkàn yín pé ntẹ́ ẹ bá ti sọ láyé gbọ́dọ̀ gbàgbọ́ ńlá ní kẹ́ mẹ́nu kúrò ń bẹ̀. Ẹ̀rí la ní ká fi múlẹ̀, ẹ̀rí ń tó ṣẹlẹ̀, ẹ̀rí ń tá a rí, ẹ̀rí ń tá a gbọ́ ní ká fẹsẹ̀ rẹ̀ múlẹ̀, and that is what we are doing.
Sense kankan níbẹ̀ rárá rárá rárá. Coming back to say ẹ ṣe mọ èjì náà yẹn ṣe kìíní kan ṣe.
Okay, now the point is this.
Nǹkan tẹ́ ẹ ti ṣe láti ìgbà tí
Hold on.
Can I ask him a question?
Hold on.
Mr. Dupe?
Ẹ let me finish. Nǹkan tẹ́ ẹ ti ṣe láti ìgbà tí máa yìí ti wà nínú ẹ̀wọ̀n.
You know the point
Ẹ rí bí wọ́n ṣe fúnra wọn lọ́rọ̀ sọ.
is, ẹ fẹ́ sùn.
Tẹ́ nǹkan tẹ́ ti ṣe láti ìgbà tẹ́ ti wà nínú ẹ̀wọ̀n.
Ìgbà tó yẹ pé
Ẹ̀rú tútù kìíní ọkùnrin tún wá lọ, ó ti ṣe nǹkan, ó ti ṣe.
Hello, madam.
Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ó ti lọ ẹ̀wọ̀n ẹ̀, ó ti nǹkan tẹ́ wá fẹ́ máa ṣe fún lélẹ́yìí.
Ẹ fẹ́ Ẹ fẹ́ accept.
Ẹ fẹ́ ràn lọ́wọ́. Bàbá Ìjẹ̀ṣà, tó bá wà ní tó bá gbọ́ mi, ọkùnrin yóò nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ wo bí- Madam Sisi Dúpẹ́.
Ẹ mọ ẹ jẹ́ sáà mọ́ jojú yín ọ̀rọ̀ jọ bọ́ọ̀lẹ̀ nù gíláàsì.
Lọ sọ fún pé kó
Ẹ̀yin lẹ máa ṣe sọ, ẹ̀yin kọ́ lẹ máa ṣe sọ yẹn sí at this point.
Lọ sọ fún máa yìí pé kó fi ẹ́ sílẹ̀, kó má
When you When you get
tiẹ̀ jẹ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Mr. Yomi, Mr. Yomi, this is not your platform. Sisi Dúpẹ́, jọ̀ọ́ fún mi one second. This is not your platform. This is not your platform. Let us speak. Ah, ah, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ṣé ẹni bẹ ṣe ń dọ̀jì, ẹni bẹ ṣe ń dọ̀jì.
Ẹ mute ẹ, Mrs.
Mo mute wọn, wọ́n mute mi.
Ẹ pa lẹ́nu mọ́.
Mr. Yomi, you have problem with me. What exactly are you doing? You have I am judging.
He's being a hypocrite now.
Tí yóò sì bá ti pa submission, ẹ lè sọ.
I am judging.
Ẹ jẹ́ kí host ṣe tán.
I am judging. But what exactly are you doing? For everything you have said here, bring out your evidence.
And that is what we do. Tẹ́ bá gbọ́ nǹkan tí wọ́n ń sọ, apata ńkótó apoto pàtà, òpònú kan sọ wípé host ní kọ́kọ́ sọ̀rọ̀, kó jẹ́ pé host ó sọ̀rọ̀ tán kó tó sọ̀rọ̀, òun kọ́ ló ní show, bọ́tẹ́ yín lẹ́yìn invite ẹ̀ wá, òun náà dẹ̀ dá yín lóhùn. Ọpọ́n ilé ló jẹ́ kó dá yín lóhùn, kó jẹ́ kó dá yín lóhùn. Bí ó bá pọ́n ilé ẹ̀ lè force ẹ̀. You can't force me to come on your show if I don't want to come, no matter what you wanted to discuss. Tí ó bá tọkàn mi wá, tí ò wù mí, tí n bá dẹ̀ wá, tó bá jẹ́ mi mo wà lórí program yín, lórí show yín bẹ́ẹ̀ yẹn, màá ti já kúrò tipẹ́tipẹ́. Mi ì ráàyè nonsense. Ẹ máa invite mi, ẹ̀ ní jẹ́ kí n sọ̀rọ̀ ńgbà tí ṣe pórí yín gbálẹ̀. Kí wàá lẹ ní kí n wá ṣe? Ṣe ẹ fẹ́ wọn á bú mi ni? Ẹ fẹ́ máa insult mi? Ẹ bẹ̀rẹ̀ sí ní watọ́ lé Yomi Fábíyì lórí, ẹ bẹ̀rẹ̀ sí ní rojọ́ tí ò nídìí, ntójú yín ò tó, ntẹ́tí yín ò gbọ́. Ọgbọ́n orí tiyín bó ṣe mọ kónkóló lẹ fi ń dájọ́, bọ́gbọ́n orí yín ṣe mọ.
For everything you have said was
And you spoke about the video and you said he's not using a minor to entrap. It's quite a shame that at the end of the day, you people are dodging that.
Mr. Yomi, now. Mr. Yomi, you have a platform. For everything you have mentioned, go on your platform And bring out each evidence.
And bring out the evidence.
Show it to us.
This is my evidence for every single thing that the government or princess have done wrong.
All right, thank you for having me. Please, I've Thank you so
You that you are saying, you that you are saying the child is not a minor.
Well, àkàndọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ìjọba ṣòfin kọ̀ràn kàkọ́ sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Ilé ayé tá a wà yìí, ilé ayé tá a wà yìí kì í ṣe tẹnì kankan o. Àwọn èèyàn kan ti kú lónìí, àwọn èèyàn kan padà kú lónìí, àwọn èèyàn kan kú lọ́la. Ọgbọ́n ò dígi, agbára ò stop ẹ̀. Àwa náà kù ńjọ́ kan. Ọgbọ́n ò dígi, agbára kankan ò lè stop ẹ̀. Èmi àtẹ̀yìn máa dé bus stop wá bọ́ọ̀lẹ̀. Ẹ̀já sọ́lé ayé ṣe o, ẹ̀já sọ́wàwé, ẹ̀já mọ nǹkan tá à ń ṣe o. Bí àṣà Táyé Currency, ó jẹ́ mọ tó ń ṣe é.
Ọjẹ́ mọ tó ń ṣe. Fẹ́ni tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn program yìí unnecessary, lo and behold, mo ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ part ni o, torí nǹkan bá ní kémi ọmọ jà lèmi máa ń yọ̀ bẹ́ẹ̀ sí, torí mo ní point láti prove and I will prove it. Mo níbi tí mo ń lọ, mi ò kí ń rìnrìn àjò tí mo mọ̀ wípé kò sí àṣeyọrí ń bẹ̀. Mi ìdọ̀ kí ń lọ sájú àìmọ̀dí. Mi ò ní bọ́ sọ́nà ìrìn àjò ní ìsìnká wá béèrè pé kí mo ń bá lọ, kí wọ́n sọ pé mi ò mọ̀, mo kàn sáà bọ́ sójú ọ̀nà náà ni. No, I must have reason and purpose for whatever I do in life. So lórí eléyìí tá a wà yìí, mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Mo lè mọ́ láǹfààní àti gbà pé lónìí torí pé mo ti sọ̀rọ̀ púpọ̀ fúnra lára mi. Mo lè mọ́ láǹfààní àti gbà kọ́, mo lè mọ́ láǹfààní àti gbà kọ́. Ṣùgbọ́n tó bá wá jẹ́ parí èèyàn kan tàbí méjì tó fẹ́ pè mí, ẹ pè mí sórí èèyàn kan tàbí méjì náà ni tí n bá rí. Kò wù mí láti gba call torí time tí mo ti lò. Ok, mo ti padà tẹ́lẹ̀. So bí mo bá rí èèyàn kan àbí méjì tó fẹ́ pè, màá pick ẹ̀. Now, like I said, Bàbá Ìjẹ̀ṣà nílé ayé ẹ̀ láti lò. Well, Ìyábọ̀ Òjó ń ṣẹlé ayé ẹ̀, ọ̀ǹdàn ọ̀nfẹ́lá kọ́ rántí pé ayé ń bẹ lọ́dọ̀ òun lónìí ni, ọ̀la ń bẹ ń bẹ. Princess, bá a bá lé ní tá a bá bá ní lọ́pọ̀ ọgbà, èèyàn máa ń gbìyànjú àti padà sẹ́yìn, torí pé bí èèyàn bá dẹdò tí ọ̀sẹ́ rí padà, yóò bolúwẹ̀rí pàdé.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú program o.
Yes sir.
Ẹ jọ, torí Ọlọ́run, ṣe rí lórí ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní lọ́ọ̀yà tó wà kọ́tẹ̀ kan clear bọ̀bọ̀ ẹ̀ kan rìdí mímọ́ ẹ̀jẹ̀ kan ṣe investigative issue lórí case yẹn gangan. Look for a lawyer, get it re-investigated. Kó ṣe wá padà sí court for the clearance of his name.
Honestly.
Táwọn àtẹ̀dẹ̀ ṣe nǹkan kan fún àwọn tọ̀hún. Á clear orúkọ ẹ̀. Á clear àwọn á rí dájú pé he was sent to jail in an informed manner. So tó bá dẹ̀ jẹ́ pé kí ni ó ní, because wọ́n wo wọn gbọ́ case wọn yẹ kó jẹ́ kí Mr. Yomi ó sọ̀rọ̀. Ó ní àwọn critical areas tí àwọn èèyàn fẹ́ gbọ́ ń pa. Èmi gan fún ara mi tí mo jókòó ìgbà tó ń ṣe case yẹn lọ, mo follow ẹ̀. Mo rí pé there are some critical areas náà jẹ́ kó ẹ̀ fully ẹ̀ tó ní full explanation tó wà detailed. Ìyẹn gangan ló máa give out the outcome of the judge that will determine what really happened. Gbogbo ibi tó yẹ kí àwọn key points because of the matter were not fully expatiated, were not fully explained. Gbogbo nǹkan báyẹn ló yẹ ká mọ̀. Ó lè lọ sí court, kò má tà pé kó òun ṣe ń sọ̀rọ̀ Ìyábọ̀, kó ń ṣe lọ kí orúkọ ẹ̀, kó review case yẹn, kó dẹ̀ clear orúkọ ẹ̀, kó máa lọ jẹ́jẹ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ni, God bless you, sir.
Gbogbo tó wákàwákà tó ń ṣe, because wọ́n ní bèbí yẹn ní account yẹn, ẹni tó kọ́kọ́ jábọ̀ lẹ̀ rí ìlú Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n àti fi jẹ́ Bàbá Ìjẹ̀ṣà nìkan ló lọ sí court.
Àbí o, ẹni tó bá sùn gangan tó penetrate, wọn ò wọ́n release òun.
Tó jábọ̀ lẹ̀, ó ṣe wá jẹ́ pé ẹni tó an attempt kátẹ̀sọ́gbà attempt kò tí ì bá sùn. Wọn ò lè ṣe test kí abẹ́ bèbí yẹn kọ́ bá semen Bàbá Ìjẹ̀ṣà lẹ̀. So I don't know what is happening in Nigeria. I don't know.
Kò yé mi náà. God bless you.
Ìyẹn number one. Ẹ má bínú pé mo máa gbé yín lọ síbi kan, mo ti ń pè látọjọ́ yìí, mo ò ráyè wọlé.
All right, sir.
Ẹ rí àáfàá tó ń sọ̀rọ̀ Awólọ́wọ̀ lọ́yọ̀ọ́. Kò lè blame ẹ̀. Ìgbà tó jẹ́ pé tí wọ́n bá jáde primary school náà máa fi ń lọ sílé kéwú, kò ní wider knowledge.
Táwọn ṣé kò ní information, kò lè kàwé ni? Wọ́n ní in 1937 meeting wà. Ọ̀ní ló ṣe.
Ọ̀ní ló preside ẹ̀yà.
Before emergence of Awolowo as the premier of Western Region, there were other meetings Ọ̀ní ṣe. Táyọ̀ yóò dẹrú làwọn Ìjẹ̀bú rí. Wọ́n ní problem tó tẹ̀ sí ní Lambas, ṣé àpá yẹn, ṣé àwọn ìran ẹ̀ ṣoríire?
Kò yé mi.
Wọ́n àwọn family Awólọ́wọ̀.
Mi rò bẹ́ẹ̀.
Tó wá jẹ́ pé Awólọ́wọ̀ ló mú sẹ́nu tó jí kókókó wípé mo làwọn ìran wà dòní. Ṣé ìran tiẹ̀ ṣé ń pé kó jàfà tó wà lórí TikTok? Ìwà ti ní ìpín ìran tiẹ̀ ìran tiẹ̀ níláárí. Kò mọ investment àwọn Awólọ́wọ̀ yìí. Guy máa wọ́n tó kàwé tó wà láìkìn nítorí pé kàn ti kéwú, ṣé kéwú wá ìmọ̀ ni? It's just a language. Bí ká máa fi Yorùbá kọ́ra wa pé ẹ tó bá fẹ́ bọ̀ ògùn báyìí ló ṣe máa bọ̀ àjà ìsàgẹ́ ó ní gbé yóò mọ̀ lórí àbọ̀gún. It's a cultural thing to the Arab. Kí ló ka Awólọ́wọ̀? Níbo la Awólọ́wọ̀ ti dàpọ̀? Máa ń wà àwọn professions ní ìgbọ́n tó wá ń sọ̀rọ̀, máa ń wò pé ṣé láwọn eléyìí pé àtìgbà tó ni ti ń ṣe àbọ̀ kí Awólọ́wọ̀, kí ni èjì Awólọ́wọ̀ ní 1937?
I don't know.
Complete check.
Ọmọ 28 years ni.
Kò lè tiẹ̀ ṣe tó sì ń ṣọ́ọ̀bù tó ti lọ sí Britain gbà ẹ̀ tó ti lọ àwọn ìbádà period ló sì ń pèpè àti lọ. Wọ́n sì ń journalist. Ń wo ló ti wá gbé Ọọ̀ni lórí Aláàfin?
Kò yé mi o. God bless you, sir.
In fact, bákan wẹ̀lú ní ìwọ̀n á sọ̀rọ̀. Ókè ká sọ pé kéèsì Aláàfin tó ń rọ̀ lóyè. Wọ́n fi jẹ chairman ẹgbẹ́. Àbí àwọn kan náà fi jẹ chairman ẹgbẹ́ orí ọmọ dúdú àwọn.
Òun náà wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni.
Tó o bá ní partake nínú party yẹn, tó bá jẹ́ sick ló believe in.
Hello, sir. Hello. Hello, sir. Wow. Sẹ́yìn ọkàn yẹn kọ́ ló yẹ kí n gbà kí n máa lọ báyìí. Àwọn èèyàn míì náà ń pè mí. Ẹ jẹ́ n gbọ́rọ̀ lọ ẹnu Mr. Yomi Benson.
Sẹ́yìn ọkàn yẹn kọ́ ló yẹ kí n gbà kí n máa lọ báyìí.
Hello, sir.
Pè mí.
Hello, sir.
Hello, nǹkan ẹ̀ka rẹ̀.
Yes, sir.
Tẹ́tẹ́ rí tèmi tí ẹ̀ rí sí gbogbo ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yìí. Wọ́n máa ń ná èèyàn tí ẹ̀ ti nǹkan ó ṣe kò sí. Ẹni tí ò ní believe ní believe. Ẹ ṣe kò sí ẹni tí ò ní gbà ò ní gbà. But àkórí gbogbo ẹ̀, ẹ ti gbogbo ayé lórí yín gbà tẹ kó tóbìnrin pé kó ti ọkùnrin pé ó gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n. Ó dẹ̀ lọ sẹ́wọ̀n tó
Ó dẹ̀ tí wá dé, kò yé mi mọ́.
Kí lẹ fẹ́ kó ṣe? Kí ló máa ń ṣàwọn èèyàn dúdú wọ̀ lọ? Ẹ ṣé kó lọ commit suicide báyìí ni?
Kò yé mi.
Ah, in fact, kò dẹ̀ sẹ́ni tó lè pé tó lè kọ́sàn woman tó ń pè ní kí ni wọ́n ti ń porúkọ ẹ̀ yẹn, princess yẹn.
Princess, bẹ́ẹ̀ ni.
Kò sára ilé kankan tó lè pè sákèsí pé kí ló fẹ́ kọkùnrin yìí ṣe, ṣé o fẹ́ kó kú báyìí?
Kò ní lẹ́bì.
And tí ò bá jẹ́ pé nǹkan kan bá dẹ̀ wà ń bẹ̀ lóòótọ́, tá bá tẹ̀ ní pé èèyàn dáràn, tẹ́ni ẹ̀ wá sọ pé òun fẹ́ jáde wá sọ nǹkan kan látọ̀dọ̀ tòun, kí ló wá fa wàhálà?
Kò yé mi.
Kò yẹ kó sí wàhálà ń bẹ̀ náà. Kò yẹ kó sí wàhálà kankan ń bẹ̀.
Wọ́n ti mọ̀ Wọ́n ti mọ̀ pé àwọn nǹkan tí ń jáde, ó máa fi indicate ẹ̀, ó dẹ̀ lè rán àwọn gangan lẹ́wọ̀n. Ntí ń bẹ̀ wọ́n, ntí bà wọ́n lẹ́rù nìyẹn.
Ah, kò yí kò tiẹ̀ kò. In fact, báwo ẹ̀yàn dúdú pé especially àwa Yorùbá yìí gan kọ́ ló máa sọ wa ni.
Ọlọ́run.
Ẹ ti rányàn lọ ẹ̀wọ̀n, ó ti dé.
Ẹ wọn fẹ́ kó dé rárá.
Ó ti dé.
Wọn fẹ́ kó dé.
Ó fẹ́ kó dé.
Bí ká lọ bẹ́rí ẹ̀ ni.
Ilé ayé náà la wà tọkùnrin yìí lọ sẹ́wọ̀n. Ó lọ ẹ̀wọ̀n, ó dẹ̀ dé. Ẹ̀dẹ̀ tó wá ń tún sọ pé kò gbọdọ̀ jáde sọ̀rọ̀. Ah, ẹ wò, ẹ máa bẹ́tò lọ.
God bless you, baba.
Tó tẹ̀ ń ká mi lára ń pa ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yẹn nìyẹn, Ọlọ́run.
God bless you, baba. Mi ní wáyé tì. Ah, ó gbọ́dọ̀ sọ side ọ̀dọ̀ tiẹ̀ náà. At least kó fi wà vindicated.
Ex convict, ex convict, ex convict. Ńgbà tí ò kì í ṣe ex convict ńkọ́? Ṣé kò wá gbọ́dọ̀ proof ara ẹni? Ah. Hello, sir.
Hello, bàbá.
Ẹ mọ̀ pé ọjọ́ mẹ́ta.
Ah, ẹ kúṣẹ́.
Yes, sir.
Ah, ẹ kúṣẹ́ jàre, bàbá.
Yes.
Ṣe rí ibi tí wọ́n ń bá ó tiẹ̀ sí nǹkan tó kàn mí pẹ̀lú Nàìjíríà. Orílẹ̀-èdè Yorùbá tiwa ló ń ká mi lára.
Mo wà pẹ̀lú yín o.
Ṣe rí wọ́n ṣe gbogbo nǹkan tí wọ́n tí àwọn ọmọ tó wà ń tà ń sìn tí wọ́n ń ṣe yìí, torí pé wọ́n rí social media yìí lò yìí. Wọn mọ̀ wọn, àwọn ọmọ wọn yìí ò lẹ́kọ̀ọ́ o, wọn ò mọ bí táyé lọ o, wọn ti ẹ̀ gbọ́n rárá. Wọ́n kàn rò pé kí ẹ̀ kàn sòyìnbó kákàn bọ́ síta ká máa ọ̀pọ̀lọpọ̀ wọn yóò mọ lọ́ọ̀ kankan o, wọn àpá, they don't have any knowledge. Ẹgbẹ́ gbogbo nǹkan tí Yomi ń tà láti bẹ̀ mọ́lẹ̀. Ọpọlọ wọn ò sí lọ síbẹ̀ rárá.
Ẹyọ kan tán gbọ́ yẹn náà fẹ́ proof délẹ̀.
Wọn tí àwọn ọmọ wọ̀nyí ò lọ́pọlọ rárá, wọn tiẹ̀ wá, wọn tiẹ̀ sẹ́rí. Ọjọ́ ọ̀la ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá yìí ló ń bà mí lẹ́rù.
Ó ń jẹ́ mi gan láyà.
Ó ń bà mí lẹ́rù.
Ó ń jẹ́ mi gan láyà.
Ah, tó bá jẹ́ irú àwọn ọmọ tá a fẹ́ sílẹ̀ rèé, ìjàmbá ti ṣe wá o. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Ah, because mi ò mọ bí àwọn èèyàn báwọn ọmọ wọ̀nyí ṣe ń ronú yìí, àwọn ọmọ òkú tó kékeré ká máa pariwo èè láì lè fi ọpọlọ. Èèyàn tiẹ̀ máa ń farabalẹ̀ kọ́gbọ́n. Àwa tá a jẹ́ bàbá fún wọn gan, a sì ń kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni o.
A sì ń farabalẹ̀ kọ́gbọ́n láti
Ojoojúmọ́ ilé ẹ̀kọ́ ni lọ́dọ̀ mi.
Síbẹ̀síbẹ̀, ẹnu gbórógbóró wọlé wàrà wírí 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 wírí, ayé dẹ̀ ń bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ̀ lọ́jọ́ wájú, ọjọ́ wájú yín bàjẹ́ lọ. Ẹ̀ ronú pé kí la ti fẹ́. Ẹ kàn rò pé ẹ lọ ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà tí wọ́n bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá wọn báyìí, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wọn, láti ṣẹ̀ máa padà wo ẹ̀yìn pé nǹkan yìí àṣẹ bí kíní ṣe rí ni. Ṣùgbọ́n kọ́ farabalẹ̀ kọ́gbọ́n ṣẹ́rí kí má gba àkókò yìí torí ọ̀pọ̀lọpọ̀ yẹn wà ń bẹ̀. Ṣẹ́rí, ẹ wá bẹ èmi abẹ́yìn lẹ́bẹ̀ẹ́ kan.
All right, sir.
Ẹ ti ní ẹ fẹ́ interview Bàbá Ìjẹ̀ṣà, ó dàbẹ̀ pé máa ní.
Mo sì máa padà interview ẹ̀, mo máa padà interview ẹ̀.
Chester, ẹ jẹ́ kó ẹ jẹ́ ẹ gbé wá síta kó wá sọ tiẹ̀. Ṣé rí, kò sẹ́ni tí ò ní kùdìẹ̀kudiẹ títí ẹ̀. Chester, Ṣùgbọ́n kì í wá ṣe bí ẹni pé kẹ́ ẹ organize láti ba iye èèyàn kan jẹ́.
Bẹ́ẹ̀ni.
Chester.
Bẹ́ẹ̀ni, sir.
Bàbá Ìjẹ̀ṣà, mi I don't want to exonerate Bàbá Ìjẹ̀ṣà ọ̀ pé kí ní kankan kan, but pẹ̀lú fídíò tá a sì rí yẹn, ìyẹn ò tí kì í ṣe ìfọ́ àfi tá a bá wá rí mi o. Kò tó àìpé wọn bá torí èmi náà ti wo fídíò yẹn. Tó àìpé kan tá a rí yẹn ni, ìyẹn ò tí kì í ṣe enough evidence láti gbé yàn láti lọ sọ̀yàn sẹ́wọ̀n. Ṣètò.
Bẹ́ẹ̀ni.
But tá a bá wá rí mi, then we can now say okay. Then jẹ́ rí ẹ wo in a nutshell, ẹ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe another thing ni pé kọ́ máa ní kéèyàn máa sọ̀rọ̀. Ṣé kìí ṣe orí social media yìí náà ni wọ́n ti bá yí Bàbá Ìjẹ̀ṣà ìjẹ́ ni?
Orí ẹ̀ ni o.
Àgbàdo ìbẹ̀rẹ̀ kí sórí social media, ṣèbó social media náà gbogbo wọn ti ń pariwo tí Ìyábọ̀ Òjó ń rọjú fọ́ o, tí gbóhùn adé ṣe kí nìkan yẹn náà ń rọjú fọ́ o, àwọn máa bàlú ìjẹ́ ní àwọn máa ṣe kí ṣèbó orí social media yìí làwọn ti wò. Ìlú làwọn ká wà ní Nàìjíríà. Ẹ orí social media la dẹ̀ ti wò. Kí ló wá gbé ká ní social media yẹn náà, ẹni tẹ́ ẹ ti rán lẹ́wọ̀n pé kóun náà máa wà sọ̀rọ̀? Ọjọ́ ọ̀la Nàìjíríà, ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Yorùbá, ó ń bà mí lẹ́rù.
Wọ́n fẹ́ kó panu mọ́ ni. God bless you, Baba. God bless you, sir.
Ẹ máa ṣe program yìí lọ.
Yes, sir.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ kú iṣẹ́ o.
Àmín. Yes, sir.
Ilé tá à ń ṣe láàrin.
God bless you, sir.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín, sir. All right, sir.
Ẹ kú iṣẹ́.
Yes, sir. Ẹ̀yin fẹ́ ẹ̀yin ń le pọnpọnpọnpọn lórí social media. Ẹ wá níjẹ̀ṣà ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Kí ló dé? Sọ́dà yín lọ́rùn ni. Kí lọ́rà ń gbà yín? Ó máa proof ara ẹ̀. Gbogbo yín náà lẹ́ẹ̀dẹ̀ san sí i. Àwa náà dẹ̀ máa dé ní tá a fẹ́ establish. N kò mọ̀ bóyá part two, bóyá part three, bóyá part four ló máa ní, bóyá part five ló máa ní, bóyá yóò sì gùn gan, bóyá sísìn fíìmù ni. Pé wọ́n bá ti ń bẹ lọ́ọ̀, mo máa treat ẹ̀ tán ṣá. Wọ́n bá ti ń bẹ lọ́ọ̀, mo máa treat ẹ̀. We need to pick some things. We need to establish some things. Torí òní kọ́, torí ọ̀la ni.
Wọn ò ní dúnrún mọ́ yín o. Wọ́n bá dúnrún mọ́ yẹn lójú yín, ah, yọ̀dà bẹ́ẹ̀ ni pé kéèyàn ó kó lé ayé ni, kéèyàn ó fò kó lé ayé, kéèyàn ó sì máa gbọ̀nà ọ̀run lọ. Òní tí wọ́n ń dànù. Àwọn èèyàn kan ti pè mí tí mo miss call wọn, wọ́n dẹ̀ máa fẹ́ pè padà náà ni mo tún wá ń wò yìí. Mi gangan sì ti fẹ́ máa lọ torí òye yé mi pé ok, ẹnìkan béèrè nọ́mbà mi lẹ́ẹ̀kan. Nọ́mbà tẹ́ lè pè sí lórí WhatsApp ni o, +2349048519362 àti +2349151479599. Hello, ma. Yes, ma.
Hello.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò ní ẹ jọ̀ọ́.
Ó yá, ma.
Ẹ kalẹ́, Awíkonko.
Ẹ kalẹ́ ma, yẹ kó ọjọ́ mẹ́ta ma.
Nípa ọ̀rọ̀ ẹ̀hún Bàbá Ìjẹ̀ṣà.
Bàbá Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe, ẹ kú làákàyè.
Yes, ma.
Gbogbo ọmọlẹ̀ Yorùbá, mi ò rò wípé orí gbogbo 90% orí àwọn èèyàn pé ní all over the world mọ̀. Ọ̀rọ̀ tèmi lè yàtọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, ṣé èèyàn kan ni Bàbá Ìjẹ̀ṣà ni àbí ó jábọ́ látọ̀run ni?
Kò yé mi. Kò yé mi mọ́.
Olórí burúkú àwọn èèyàn, ẹ má bínú pé mo lo language tó ṣe kínní.
Èmi gan lè lò ó. Bẹ́ẹ̀ni.
Olórí burúkú yín, gbogbo yín kóra yín jọ lórí social media, ẹ sọ̀rọ̀ nípa gbogbo bó ṣe ń pààyàn, tó ń kidnap, tó ń béèrè ransom, tó ń gba gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá tí àwọn agbésùmọ̀mí ti délẹ̀ Yorùbá. Gbogbo yín wá kó orí social media, ẹ wá ń sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà.
Wọn sọkún torí yẹn o.
Ṣé ẹ fẹ́ kó lọ kú ni? Ṣé ẹ fẹ́ pa lóhùn mọ́ ni? Ṣé ẹ fẹ́ kó sọ̀rọ̀ ẹnu tiẹ̀ mọ́ ni? Ẹni kò ju tọwọ́ ẹ̀ lẹ̀.
Ó ti jùlẹ̀ already o.
Máa yìí ti ju tọwọ́ ẹ̀ lẹ̀. Níbi tẹ́ fẹ́ kó lọ, ẹ ti ràn lọ, ó ti dé. Ṣé ẹ fẹ́ kó ṣe ilé ayé mọ́? Ẹ fẹ́ kó sọ̀rọ̀ lórí social media mọ́ ni?
Kò yé mi.
Ẹ lè pohùn má gógó ẹ lẹ́nu, ó ṣèwọ̀. Ẹ lè pohùn má gógó ẹ lẹ́nu torí pé kí ni? Èèyàn ló bí, kò jábọ́ látòrí ilẹ̀, kò jábọ́ látòrí igi. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ọmọ Yorùbá, nídìí pé kó bàjẹ́ òun lẹ máa ń dúró sí? Nídìí pé kí tọmọ làkejì yìí kó bàjẹ́ òun lẹ máa ń dúró sí. Kí lẹ tún fẹ́ kó ṣe? Ṣé ẹ fẹ́ kó give interview kankan mọ́? Ẹ fẹ́ kó sọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀ mọ́? Kò sí anybody tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà kàn mọ́ níbi tó gbé dé yẹn, fi sílẹ̀, kì í ṣọmọdé. Baálé ilé ara ẹ̀ ní.
Bẹ́ẹ̀ni mà.
Baálé ilé ara ẹ̀ ní, ẹ fi sílẹ̀, jẹ́ kó ṣe ilé ayé ẹ̀.
Ó dẹ̀ wà entitled to opinion ẹ̀ àti decision ẹ̀.
Exactly. Kò sí nǹkan tó kọ́ anybody mọ́. Ẹ ló ń ṣẹ̀, ẹ dẹ̀ ti gbé lọ sí ibi tó ti máa fìyà jẹ, tó dẹ̀ ti lọ, tó dẹ̀ ti dé. Ṣé fẹ́ pohùn máa gógó ẹ ní? Ah, ah, nílùú òyìnbó táwọn èèyàn wà gan, táwọn èèyàn bá ṣẹ̀, tó bá ti dé, ìyẹn ò ní pé kẹ́nìyàn máa mú forward life ẹ̀ mọ́kẹ́.
Àbí o.
Akílódé? Ṣógun láyé ni?
Kò yé mi.
Ṣé ogun láyé ni?
Kò yé mi o.
Ah, ah, bẹ́ẹ̀ bá lé ni, tẹ́ bá bá ní ìwọ̀n láyé, ìwọ̀n lèèyàn ń báyàn ṣọ̀tá mọ́. Ẹ fi ọmọkùnrin lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kó ṣe ilé ayé ẹ̀.
God bless you, màmí ní wáyé sí ma.
Àwí kóńkó.
Yes, ma.
Tó bá ku ẹ̀yin àti ẹ̀hún Bàbá Ìjẹ̀ṣà, torí Ọlọ́run Ọba.
Yomi Fábíyì. Ma.
Bàbá Ìjẹ̀ṣà nídìí láti lọ tọ́jú ara ẹ̀ torí pé kí ni, àwọn ọ̀tá pọ̀ ju enemy lọ.
Ó ti pọ̀ jù.
Ẹ nídìí láti mú lọ ilé, káwọn èèyàn dúró tì, káwọn tó ń jẹ́ èèyàn kí wọ́n dúró tì, kọ́ gbà lọ́wọ́ àwọn olórí burúkú tó wà lórí social media. Àwọn tí wọ́n ríṣẹ́ ṣe, owó monetization tí wọ́n ń gbà oní gbogbo wọn fi ń cruise lórí social media.
God bless you.
Wọn ò ríṣẹ́ ṣe mọ́.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa mójútó nǹkan kan ò ní ṣe.
Àmín o.
Ogún ẹ máa padà.
Àmín o.
Ìràwọ̀ ẹ máa padà.
Àmín ma.
Ogún ẹ máa búyọ.
Àmín ma.
Gbogbo ìkọlù ẹ lọ́nà máa dá padà nílọ́po nílọ́po.
Àmín ma.
Ẹ máa bẹ́tò yín lọ.
God bless you. Àmín ní wáyé tí ma. Àgbáyé ọ̀dàlẹ̀ o, lágbára Ọlọ́run. Wáyà lẹ́nìkan pè mí láti UK, wọ́n dẹ̀ ti pè mí, pè mí, pè mí, pè mí, pè mí. Ó wù mí láti pick call yín, bó tiẹ̀ jẹ́ pé ni màá gbà last kí n máa lọ, but I would love to pick your call. Bí mo ṣe ń mí sí call yín yẹn, mi ò wá happy, ọkàn mi dẹ̀ wà ń bẹ̀. So tẹ́ bá rí mi pè padà sà láti UK, I would love it. God bless you. All right, sir. Hello.
Hello, Awíkóńkó, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mà o.
Ẹ kù ṣe.
Yes ma.
Mo wà.
Yes ma.
Agbára Ọlọ́run bá. Iṣẹ́ yín ò ní díṣẹ́ o.
Àmín mà.
Ilé yín á rójú o.
Àmín mà.
Ọ̀nà á máa là fún yín lágbára Ọlọ́run.
Àmín mà.
Sherry, my contribution is that question tí mi béèrè lọ́wọ́ wọn ni pé wọ́n ní wọn bá jù Bàbá Ìjẹ̀ṣà sí life. Life bí báwo? Ṣó pààyàn ni àbí báwo? Tó yẹ pé the same constitution náà ń lò ní Nàìjíríà with the Britain here, because all the evidence tó ń sọ pé àwọn rí pé ó fi kọ́kọ́rọ́ ṣe ọmọ yẹn nídìí. Ṣé àwọn jọ́ọ̀jì Nàìjíríà, I don't understand o, bó ṣe dá ẹjọ́ ẹ̀ kò tí ì yé mi, tó fi ju Bàbá Ìjẹ̀ṣà sí James sí 5 years. Gbogbo ohun tó ń sọ tó ló fi kọ́kọ́rọ́ ṣe gbá kan, ó fi kọ́kọ́rọ́ ṣàwọ̀ kan, where are the evidence? Ṣé mo pé up to today, up to this moment, kò sẹ́ni tó mọ the real fact of that girl age ẹ̀, kò sẹ́ni tó mọ̀.
Bẹ́ẹ̀ni, and we need to know.
Yes, I really want to know because I'm so curious. Ṣọ́rọ̀ mi ti yé yín?
Yes ma.
There are a lot of things that you pé Baba Ijesha need to speak up. I'm telling you, there are a lot of things that this guy really want to explain himself fully so that we can understand what is going on. Because this thing is a plan work. It is a plan work. Torí mi rí kíní yẹn ní èní lórí kíní wọ́n pe máa náà bàbá gbàgede níbi tí princess tó wọṣọ tó jẹ́ pé kò ní apá tó ń sọ fún bàbá Ìjẹ̀ṣà pé kò ṣe ó lọ, wọ́n rewind kíní yẹn lẹ́ẹ̀mejì lálẹ́ yìí ni mo ṣe rí o. Àṣeyẹ mo rí alẹ́ yìí. Then ọmọ yẹn wá bọ́ síta, ó lọ bó lọ wo nǹkan kan ni kò yé mi, ó wá tilẹ̀kùn.
Bẹ́ẹ̀ni, fúnra lára ẹ o, fúnra lára ẹ o.
Bẹ́ẹ̀ ni, mo rí lálẹ́ yìí.
Ó lọ jókòó padà sọ́dọ̀ bàbá Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ ni. But nǹkan tẹ̀mí ń try láti sọ ni pé àtẹ̀jọ́ sọ pé òun máa contact Home Office, they are very so stupid. Maybe JJC in England, because the Home Office is for tẹ́lá fẹ́ dúró sílùú number one. Ṣe to understand? They will tell you that what is their business with that. Some people just open their mouth and talk. Kí ló fẹ́ lọ sọ fún Home Office? Fẹ́ sọ Home Office wípé kọ́ máa fún Bàbá Ìjẹ̀ṣà níwèé ni àbí báwo ni?
Àbí o, àbí Yomi Fábíyì.
Ọwọ́ Bàbá Ìjẹ̀ṣà ní kí lè sọ?
Mo ní àbí Yomi Fábíyì náà fẹ́ report.
Precisely, kò yé mi o. All what Bàbá Ìjẹ̀ṣà needs now to do is that pé kó lọ wá bó ṣe máa clear orúkọ ẹ̀.
N tó náà ń ṣe nìyẹn, n tá a dẹ̀ ń ṣe nìyẹn.
Ó láti exactly, Ọlọ́run á dẹ̀ fún ṣe lágbára Ọlọ́run ọba because kò pààyàn. Kò pààyàn. They and tí Bàbá Ìjẹ̀ṣà bá fẹ́ ṣe dáadáa, tó bá ní àwọn good lawyers, wọ́n láti mú that evidence jáde níbi tí wọ́n gbé ti parọ́ mọ́ ẹ pé wọ́n ló fi kọ́kọ́rọ́. Ìyẹn lèmi sì mú dání o. Wọ́n láti mú that òótọ́ yẹn jáde pé lóòótọ́ lóòótọ́ ló ṣe kíni. Otherwise, you need to sue them. Ṣé wọ́n fẹ́ pa ni? Tó bá pa kí tó bá pa pípa wọn, ṣé báwọn náà bí ọmọ tiwọn? Tó bá pa, kí ni wọ́n fẹ́ fi ṣe?
I don't know.
Kọ́ lọ sórí máa yìí, mi ò fẹ́ máa dárúkọ yàn lórí platform ní platform Oríyọmí Hamzat. Àìmọye tó jẹ́ pé ó ju àwọn series of kini scene tó ju ògbélé yìí lọ tó ń ṣẹlẹ̀ lórí kọ́kọ́rọ́ alátẹ. Ọmọ tó ń bá bàbá sùn, bàbá tó ń bọ́mọ sùn, tó ń fún lóyún, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ṣe everything, wọn ò rí yẹn sọ. Gbogbo tó ṣẹlẹ̀ Nàìjíríà, tó ń gbó wọn, tó ń gba ransom, tó ń pa wọn, tó ń ṣe gbogbo, wọn ò rí yẹn sọ. Wọn wá bí Nàìjíríà bó ṣe máa tún wọn ṣe, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ní ogun wọn gbé sórí, because some people, they haven't got any tangible job to be doing. That is why they have time for Bàbá Ìjẹ̀ṣà. Àìmọye tó ẹ pé báwo kọ́kọ́ alátẹ̀ báyìí, mi ì lè ṣe kí n máa wò ọ̀rọ̀ burúkú tó máa ń gbé wá síbẹ̀, wọn ò rí yẹn sọ. Wọ́n yìí máa pa gbogbo kínní. Ẹ wo Bàbá Ìjẹ̀ṣà himself, ó ní láti fight for his right.
Bẹ́ẹ̀ni wa.
Tó bá yẹ pé èmi ní agbára tí mo lè fi fight fún ni, Ọlọ́run bá tó èmi náà bí ọmọ àbíamọ ni mi, kò sẹ́ni tí ò lè ṣe mistake. But more so, this thing is a plan work. It is a plan kìíní. Tẹ bá wo gbogbo àwọn kìíní yẹn dá, àní mo yìí rí lálẹ́ yìí.
It was a setup.
Mo rí lálẹ́ yìí lórí set up ni. Ohun tó ń dùn aláwàlá, mi ò mọ o, how far it is true o, èmi ò sí bẹ́ẹ̀ o. Tí Ọlọ́run ti fẹ́ bàbá Ìjẹ̀ṣà ti fẹ́ rí ọ̀ràn ní school, èmi ò sí bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé nǹkan tí princess sọ ni. I wasn't there. Ẹ̀kọ́ ẹ̀ náà sọ pé ohun tó yóò bá fojú ẹ̀ rí, èèyàn gbọ́dọ̀ sọ. Tó yẹ pé lóòótọ́ ló ní Òtítọ́ ni n tó ń du princess gangan gangan nìyẹn, tó ń sunkún egbére káàkiri, tó ń ṣépè. Then this girl lady, Abiola
Adébáyọ̀, bẹ́ẹ̀ni.
Ọkọ ìpọ́nmọ yẹn, she so quiet, very kini. Tó bá bá mi ṣe irú nǹkan tó ṣe yẹn, I am telling you the fact, I will sue them to court, because there is no need for you to be cursing me. Cursing me for what? Basically because I'm doing my job.
Àbí o.
Iṣẹ́ mi ni mò ń ṣe, and then I have every right to interview anybody on my platform.
Bẹ́ẹ̀ lèmi náà. Bẹ́ẹ̀ lèmi náà.
As a journalist, I have anybody come, anybody ni mo lè lọ bá, or anybody lè wá bá mi pé, "Okay o, grant me an interview." Tó lè bẹ̀rẹ̀ sí ṣépè fún ọmọ ọlọ́mọ, mo gbàládùra pé gbogbo àwọn tó ṣèyí fún Bíọ́lá, lágbára Ọlọ́run bá, back to sender ni.
Ìpè wọn máa padà sọ́dọ̀ wọn tẹ́lẹ̀ ni.
Lágbára Ọlọ́run bá, ọmọ ọlọ́mọ tó ń ṣiṣẹ́, kí ló dé? Kí ló ń ṣe àwọn Nigerians? Àwọn sọ mi ò, I'm not saying everybody o. Àwọn ẹlòmíì, ọpọlọ wọn ó ti dọ́gba, ibi tó yẹ kó ronú sí, wọn ronú síbẹ̀. Wọ́n lè bẹ̀rẹ̀ sí ṣépè ńláńlá fọmọ yẹn ló bẹ̀rẹ̀ náà ni princess yẹn tó ń sọ pé gbére, tó ń sọ̀sọ́ kó sọ̀sọ́ ọmọ ọlọ́mọ. Why?
Kò yé mi.
Ṣé ìná láti máa tún máa blame mi? I don't understand o.
Kò yé mi.
Nigerians, nǹkan ẹyọ kan tẹ́ bá ṣe nǹkan 100, tẹ́ bá ṣe 99% out of 100 dáadáa fún wọn. Ṣé ẹ bá lọ ṣe mistake, bá lọ ṣe 1% yẹn, òun náà máa fi hold yín.
Ẹyọ kan yẹn ni o. God bless you, ma.
That is not right. Ẹ wo, Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín ma.
Ọlọ́run ní fi gbogbo wa sílẹ̀ o. Bàbá Ìjẹ̀ṣà, Ọlọ́run bá mi yọ pátápátá níbẹ̀ o, lágbára Ọlọ́run àdá láre o.
Àmín ma. Àmín o. Àmín o.
Lágbára Ọlọ́run, torí mo bí ọmọ tèmi. Ẹ ṣeun.
God bless you. Ó dàárọ̀ ma.
Dàbọ̀.
Yes ma.
Ó dàbọ̀. Ó dàárọ̀.
Yes ma. Yes ma. Ẹ̀yin náà lè máa jẹ́ last caller wa. Ẹ má bínú o, like ẹ̀yin tí ẹ wà l'abroad, lágbára Ọlọ́run, a fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ èdè Yorùbá fáwọn ọmọ yín lágbára Ọlọ́run. Canada àti United States of America la máa kó papọ̀, torí ẹ̀yin ló dàbẹ̀ ní pé time yẹn súnmọ́ra. UK pẹ̀lú àwọn ìlú míì tí time wọn papọ̀ la máa kó mọ́ra. Ọjọ́ 2 láàrin ọ̀sẹ̀. Ó possible àwọn kan sọ wípé àwọn ọmọ àwọn ń jáde ní 4 o'clock, especially United States of America, pé àwọn ọmọ àwọn ń jáde ní 4 o'clock. After tí wọ́n bá jáde ní 4 o'clock, wọ́n máa free. Question tèmi ni pé táwọn ọmọ bá jáde ní 4 o'clock, sáwọn parents wọn máa wà nílé, ṣé wọn ní lọ síbi iṣẹ́? Tó wá jẹ́ pé weekend lẹ́ a máa bẹ̀rẹ̀ yẹn by God grace ní May. Lágbára Ọlọ́run, a máa bẹ̀rẹ̀ kọ́ wa ní May. Ẹ máa forúkọ ọmọ yín sílẹ̀ o. Àwọn èèyàn ti ń béèrè pé báwo làwọn ṣe máa san. Mo ní ó di ending April kẹ́ ẹ tó sanwó o. Mi ì lè gbowó sẹ́tì tí ì ṣe sọ́wọ́ o, yín náwó yín o. N sì fẹ́ ṣiṣẹ́ owó tí mo ti gbà sẹ́yìn sẹ́yìn. Hello.
Mi lè gbowó rẹ̀ títí lọ́wọ́ mi náà.
Hello sir o, hello ma o.
Ẹ rọra sá o.
Yes sir.
Ẹ kú ètò.
Àwa ní sir, pápápá sir, mo ti ń lọ o.
Náà ẹ má kókó kan náà pé ẹ ti fẹ́ round ẹ̀ up. Nǹkan tí mo kàn fẹ́ sọ náà ni wípé ẹ̀yin lẹ ṣe èyí tó jù gbogbo ọ̀rọ̀ yìí.
God bless you, sir.
Torí gbogbo tó kóra wọn jọ, ẹ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ó ti yẹ kí Yomi Fabiyi kó já kúrò lórí ètò wọn. Torí àwọn
Honestly, èmi á ti já kúrò tipẹ́.
Wọn ò dẹ̀ ní rònú. Ojú kan lẹ fẹ́ wò, ẹ fẹ́ gbọ́dà kejì. Wọ́n ní agbẹjọ́ ẹnìkan dá àṣìkà ni.
Bẹ́ẹ̀ni sir.
Nígbà tẹ ẹ gbọ́ báyìí kan, ẹ fẹ́ ká gbọ́ ìkejì. Nígbà tó ju òfin tẹ́jọ́ ò bá dẹ̀ ní ìyanjú tán sọ débi tó yẹ kán sọ dé, báwo la ṣe fẹ́ wá dá ẹjọ́ yẹn? Àbí wọ́n ní ìkà kan ló máa rojọ́, ìkà náà dẹ̀ kọ́ ló máa dá. So mo dúpẹ́ fún ètò tẹ̀ ṣe yìí.
God bless you, sir.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ pé ó tún máa part two, part three, part four, part five yẹn.
Ó ń tẹ̀síwájú. Mi tí establish tí mo fẹ́ establish yìí.
Bàbá Ìjẹ̀ṣà ó gbọ́dọ̀ wẹ́ra ẹ̀ mọ́ kó yán kàn kò lójú tèmi, bàbá yìí ò ṣe kankan.
Ọlọ́run.
Ìyà ìmọ̀dí, ìyà ìmọ̀dí ni ẹsẹ̀, ìyà ìmọ̀dí ni bàbá Ìjẹ̀ṣà lójú. Ṣùgbọ́n táwọn olórí kò yìí tán bá sinmi, àwa náà ò ní gbà fún.
Lágbára Ọlọ́run. God bless you, sir.
Lórí akókò tó lé òun máa ta lé òun á ta àti ìrandíran ẹ̀ gan, á ta gbogbo wọn mọ́ lẹ́yìn tó tọrùn bọ̀ yìí.
Ọlọ́run ní jẹ́ ó ta lé.
Princess tó ń pín káàkiri, ọwọ́ òfin gbọ́dọ̀ bá.
Bẹ́ẹ̀ ni o.
Ọwọ́ torí tó bá lọ bẹ́ẹ̀ kan tí wọ́n ní tóbìnrin wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ kan jẹ lọ, eléyìí wọ́n á fi ṣàṣemọ́.
Lágbára Ọlọ́run.
Igi àgbẹ̀ yìí, bàbá yìí ò ṣe nǹkan tó ṣe yìí, ẹ set èèyàn up, ẹ wà fẹ́ kó ronú nígbà tí bàbá wa gbọ́ àbí ẹni nínú one second video, ìyẹn náà ti tó. Àrílí nínú ìgbé ayé tá a wà yìí.
Ẹ nínú more than 20 minute video, ẹ wá ní 1 minute ti tó.
Ó ti tó. Yomi dẹ̀ try láti sọ pé ẹ wo iṣẹ́ ẹ wà ní court ṣe ẹ̀ gbọ́ the full scope of everything.
Wọ́n sì ń bẹ̀ o.
Kó má mẹ́nu lọ bẹ̀ yẹn.
Yomi wà dọ̀, Yomi dẹ̀ wà ń bẹ̀. Yomi ló lọ tó ń bọ̀.
Ọ̀rọ̀ àwọn arábí ìsú mi.
God bless you, sir.
Torí tá a bá rí the end gbogbo kìíní yìí, wọn ní yé máa dúnkòkò fún Bàbá Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ ni o.
Nítorí ó nílé ayé ẹ̀, wọn lè sọ, wọn lè pa kíní mọ́ agogo ẹnu ẹ̀. Ó gbọ́dọ̀ ṣètò ẹnu ẹ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ̀ ń sọ tí yín lójoojúmọ́ ẹ̀ tí bàbá yìí sọ̀rọ̀, definitely there is something tẹ́ ẹ̀ hide tẹ́ ẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe kú tẹ́lẹ̀, ẹ má bínú pé mo gbà sí
Not at all, sir. God bless you, sir. Ó dàárọ̀, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Ọpọlọ yín ò ní jọba, Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín lọ.
Àmín o. Àmín.
Àwa náà tá a jẹ́ lórí. Ẹ ṣé gan ni.
Yes, sir. Ó dàárọ̀, sir. Yes, sir.
Ó dàbọ̀ o.
Yes, sir. Ó ẹni tó ń pè mí bẹ́ẹ̀ yẹn, mọ́ bínú mi nílé pí kọ́ yẹn mọ́. Ẹjọ́ torí ọlọ́yẹ̀ jẹ́ máa lọ. So ẹ̀yin sẹ́ wà l'abroad, ẹ máa enroll àwọn ọmọ yín, ẹ máa enroll àwọn ọmọ yín, ẹ jẹ́ àmọ́ fowókọ wọn lẹ̀. Orí Zoom láti máa ṣe o. One hour ni o, ńlágbára ju one hour lọ o per day, ọjọ́ 2 láàrin ọ̀sẹ̀ kan. One hour per day, ọjọ́ 2 láàrin ọ̀sẹ̀ kan. Ẹ jẹ́ ká jọ roll ẹ̀. Mo mọ̀ pé ẹ̀yin náà mọ̀ pé mo ní nǹkan tí mo lè kọ́ àwọn ọmọ yín nínú èdè Yorùbá, nínú àṣà Yorùbá, lágbára Ọlọ́run. Ọlọ́run mọ̀ mọ́ wa. So mo dẹ̀ nígbàgbọ́ wípé ìyàtọ̀ mọ̀ bá wọn lágbára Ọlọ́run. A ní lọ síbi tó ga jù, á mú níbi tó ti kéré jù. Mo mọ̀ pé tẹ́yìn náà fẹ́ ni communication kan lè kíyàn lédè Yorùbá tó dáa, kí wọ́n lè sọ̀rọ̀ lédè Yorùbá tó dáa, because I blame wọn. Ìlú òyìnbó náà wà, àwọn òyìnbó wọn ń bá sọ̀rọ̀, iléèwé tán lọ, àwọn òyìnbó ni wọ́n ń bá pàdé ńbẹ̀. So you can't dispute that, you can never change that. But torí pé ẹ fẹ́ràn èdè àtàṣà Yorùbá, ẹ fẹ́ kó parun, torí ẹ̀ náà ni gbogbo àwọn tẹ̀ ń ṣe yìí. Lágbára Ọlọ́run, láǹfààní láti máa forúkọ àwọn ọmọ yín lẹ̀ o. Ẹ láǹfààní láti máa forúkọ wọn lẹ̀. Ah, Mr. Bayo, ṣé n pick ẹ ni? Ṣé ẹ lè sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan, sà? Hello, sir. Okay, so tẹ́ bá fẹ́ forúkọ àwọn ọmọ yín sílẹ̀, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà káàró òjìrì òní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni bí omi àfòwúrọ̀ pọ̀n. Àjò àṣẹ o. Ó dàárọ̀, òrùn ní lásán báyìí gàrí o. Ilé tìyá abẹ́fẹ́ mò ń relé mi o. Ilé mọ̀ ya yẹrú ọkàn mo ti ń lọ. Daddy and mummy alábẹ́fẹ́ ló ń dágbére. Brother and sister ó tún dọjọ́ mìíràn o. Bólówó ẹni ó bá mọ̀ pé léyà ìwọ̀fà o, àṣìwọ̀ o, kò ríro. Daddy and mummy alábẹ́fẹ́ ló ń dágbére. Daddy and mummy alákàndá ló ń dágbére. Brother and sister o, brother and sister o, ó tún dọjọ́ mìíràn o. Mo ń lọ, mo ń lọ, tí kú kọ́ ò tàrùn kọ́ ò, mò ń lọ alójọjọ́ mìíràn o, ká tó ríra, daddy and mummy. Mo tiẹ̀ ti stop Facebook already. So ẹ̀yin èèyàn mi tó wà lórí YouTube, ayọ̀ la máa pàdé o. Gbogbo ẹ̀yin tẹ́ ra sticker fún mi náà ní tán wo yín omi ní wáyé tí o. Ìbànújẹ́ ò ní jẹ́ tí kò ní tọ́ sí lágbára Ọlọ́run. I love you all. Good night. Oorun rẹ̀ lásùn àní tójú òun lójú kú o. Ó dàárọ̀, ó dàárọ̀ o. Kọ́lọ̀ ń jí wa, kọ́lọ̀ ń sọ wa ju ọ̀la lọ. À á tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ẹ kú kalẹ̀.